Ẹ àmọ́ ti ṣe tán kí nǹkan wá bàtà tó máa suit aṣọ yìí ni.
Báwo ló ṣe ń ṣe báyìí, Bímbọ́? Ṣé yẹ kó ṣe mọ wá bàtà tó máa wọ̀ káàkiri? Ó mú kó àti pẹ́ mi tá à ń lọ yín náà. Ah ah.
Ìwọ náà lè wá bá mi wò ó.
Ṣe big deal. Uya uya uya.
Silver ilé ti pọ̀ jù.
Hello Liz. Ah, mo wà okay. Èwo, má bínú torí Ọlọ́run, àwọn náà ti ń bọ̀ ń sínsìn. Má bínú jọ. Oh my God. Kí ló dé náà? Ṣé ò bẹ́ ò bá sọ̀rọ̀ ní pé máa rówó gidi ń bẹ̀? Ó kàn lóhùn lọ́mọ náà ni. Ah, kí ni mo fẹ́ ṣe báyìí? Honorable dẹ̀ ní fẹ́ gbọ́ gbogbo nǹkan báyìí because wọ́n sọ fún mi pé èèyàn márùn-ún làwọn fẹ́, àwọn mẹ́rin làwọn ń lẹ́yìn sí. Kí ni mo fẹ́ ṣe ń sìn? Eh? Okay, oh, let me get back to you. Jẹ́ nǹkan tí má lè ṣe jọ̀wọ́. Okay, bye.
Kí ló ń sọ pé ó ṣẹlẹ̀?
Lizzy sọ fún mi sí pé lady tó fẹ́ tẹ̀lé wa lọ yẹn, ó ló sọ pé òun lọ mọ́, ó kàn change mind ẹ̀ as in.
I don't know. Kí ló máa ṣe, kí ló máa ṣe, kí ló máa ṣe?
Mi ò mọ̀, me I don't even know, mi ò mọ̀. Bímbọ́.
This one. Eh? Seven.
Esther, báwo ni ṣe wá? Okay.
Kásán, actually mo fẹ́ kí ẹ bọ̀ torí ìwé tí mò ń kà ni.
Oh no, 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 má worry, kò sí wàhálà. Jọ̀wọ́ nítorí Ọlọ́run, a ní outing kan ni. Mo á wò ó pé tí o bá mind kò tẹ̀lé wa lọ. Though àwọn márùn-ún la fẹ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ẹni yẹn kàn déédéé fuck up ni. Ṣé yẹ máa wò pé opportunity ní lélẹ̀ fún wọn láti wò pé bí a kò tẹ̀lé wa jáde. Ibi Tàdé ń lọ yẹn lélẹ̀, owó ńlá wà ń bẹ̀ o. Ṣé láwọn honourables ta fẹ́ lọ báyìí? Hey, tá bá ń bọ̀ láàárọ̀ la báyìí, a máa kó owó ńlá wálé ni, Ọlọ́run bá ń gbọ́. Though mo mọ̀ pé o lè má fẹ́ tẹ̀lé wa lọ, but mo fẹ́ kó change mind ẹ for the first time kó tẹ̀lé wa lọ.
Inú mi dùn pé o make statement kan sí. O mọ̀ pé mo ò ní lọ. Ìgbà tó sì mọ̀ pé mo ò lè láéláé lọ, kí ló tó wá fi ń lọ̀ mí?
I no tell you. Kò lè lọ. Àbẹ́sítàkọ̀, mo mọ̀ owó ẹ̀jú bó ṣe mọ̀ ọ́ lọ. This one.
Wo, kí ni next to do? Kí la fẹ́ ṣe báyìí? Kí wàá la fẹ́ ṣe? Wọ́n ṣe ti ṣe kí ni báwo ni? Báwo ni bẹ́ẹ̀?
Ọ̀rẹ́, ó Tọ́pẹ́ ti sọ pé òun máa lọ.
Irọ́ ni o.
Ah yes now.
O sure?
Ó náà òun lọ.
Good. Kí la tí wọ́n ń dúró ṣe? Gbé jọ́ lọ́jọ́, let's go. Ẹ alẹ́ yìí máa bad gan.
Yes sir.
Gbà mo máa change ọmọ àdìpá tí mo wà lélẹ́yìí o. I'm going to change.
Èmi kan máa change gbàgbé.
Gbàgbé.
Máa change tó bá ti ń change.
Ó yá, ìjà wọlé, ìjà wọlé.
Ó yá yẹ ẹja tètè máa lọ.
I'm sorry if you guys don't mind. I would love to have a word or two with you. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Kò ní pẹ́. Ẹ má bínú. Ṣé fi pé nǹkan tẹ́ ń ṣe, ṣé fi ipò dáa? Gbogbo àwọn nǹkan báyìí ò dáa, ṣé torí owó? Kò sí nǹkan tá a máa jẹ tí ò ní tán. Bible sọ wípé Mark 8:36 sọ wípé, "What shall it profit a man if he gains the whole world and loses his soul?" Èrè kí ni fún ènìyàn tó bá jèrè gbogbo ayé tó wá sọ ẹ̀mí ẹ̀ nù? Ẹ wo bí tẹ́ ń lọ sí báyìí. No, even before that, ká tẹ̀ tó sọ. Bible sọ wípé àgọ́ ara wa tẹ́ḿpìlì Ọlọ́run ni. Even the physical temple tá à ń rí, ṣé èèyàn kan dídí lè máa wò ká máa ju ìdọ̀tí sínú ẹ̀, ká máa da nǹkan sí i? A lè ṣe bẹ́ẹ̀ kó tó máa wà kú ara wa. Ẹ mọ̀ pé gbogbo báwọn ọkùnrin yẹn ṣe, I'm sorry to say o, wọ́n ṣe ń ṣe gbogbo àwọn nǹkan yẹn, wọ́n dọ̀tí temple Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ṣe ń lọ nísìnyí báyìí, tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ nǹkan.
Ee jọ, please keep it. Kí ni ìtumọ̀ yẹn? Kí ló tó ń fi èpè sìn wá? Jọ nítorí Ọlọ́run, má lu ẹnu ẹ kó máa kókó fi sìn wá ní nǹkan aburú o. Àwa máa dé láyọ̀ àti àlàáfíà, máa láyọ̀ máa dé láyọ̀ àti àlàáfíà. Kí ló mean by that? Please, wo ojú ẹ báyìí ló máa ṣe. Ní àárọ̀ látà bá dé ní hostel, wàá rí owó ńlá látà máa kó dé, ojú máa tì ẹ́ báyìí wàá rí. Ó dìgbà yẹn lọ.
Ẹ jẹ́ ká lọ.
Let's go jàre. Kí ló ṣe léyìí?
Mother Mary, kò bẹ́ẹ̀ mi sóúnjẹ ẹlẹ́kìn tó dé ṣe ti gbọ́.
Ó bẹ́tà.
Lord Jesus, Ọlọ́run mo bẹ̀bẹ̀, bá mi fọwọ́ tó ọkàn àwọn ọmọ yìí, kó yí ọkàn wọn padà sí ẹ. Má jẹ́ kí nǹkan kan ṣe wọ́n bó ṣe ń lọ o. Má dẹ̀ jẹ́ kó pẹ́ jù kó tó yí padà. Well, Fi ṣèbínú. Àsìkò tí mo ní láti fi bá yín sọ̀rọ̀ lélẹ́yìí, kó má di pé ìgbà tí nǹkan bá ti bàjẹ́ pátápátá ni mo ṣẹ̀ máa máa sọ̀rọ̀. Òun ni mo ṣe.
Esther, what is it? What is it? Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Kí ló dé? Let us be. Ah, the saying says if you cannot beat them, you join them. Tó bá dé lè join wa, fi wá sílẹ̀, jẹ́ ká ṣayé wa. Kí ló dé gangan náà?
Èmi pretender?
Why now? Hmm? Why now, Bimbo? Ọba má sọ bẹ́ẹ̀ now. Eh? Ọba má sọ bẹ́ẹ̀ àbí? Sorry.
Well, mi ò ní fi ṣèbínú. Wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ fún Jésù. Yeah, as I was saying, I will still say what I have to say because Bible sọ wípé ẹni tó bá mọ òtítọ́ tí kò dẹ̀ sọ tàbí kó ṣe, ó ní fúnrú ẹni bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Mi ò ní jẹ́ kí gbogbo ìwà tẹ́ ń wù yìí kí n máa wò yín ràn kí n dẹ̀ máa sọ̀rọ̀. Ẹ̀ṣẹ̀ yín ọrùn mi ló máa wà. Ṣé rí, ó máa dáa ẹ́ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ tẹ́lẹ̀ wípé àgọ́ ara wa tẹ́ḿpìlì Ọlọ́run ló ń ṣe. Ó máa dáa tí a bá lè para wa mọ́ di àkókò tí a máa wọ ilé ọkọ, kí àwọn ọkọ wa kí wọ́n bá wa ní gidi, ká ṣì wà bó ṣe yẹ ká wà. I mean, ká ṣe remain as virgins.
Mo máa rógo. Ọlọ́mọ ayé kíkẹ́ yìí kò ṣe bí lè jẹ ọ̀rọ̀ ẹ̀ ti sú mi. Ó mi pé òun sọ ó sìn pé kí ọkọ wa kó bá wa nílé ká jẹ́ virgin lákọ̀ọ́kọ́ lọ. Ṣọ́ra wa tó ń wò yìí, ilé ọba wọn ti bàjẹ́, gbogbo ẹ̀ báyìí ó ti lànà sílẹ̀. Ṣé wàá fẹ́ gbọ́ nǹkan kan? Ṣé orí ìwọ máyì kí n tó ẹ̀ tí wọ́n tó rò pé gbogbo ẹ̀ ṣì wà ní package á dáa kó jẹ́ kí n bẹ wáyàn kó tó bá yẹ pé ò tí ì rí ẹni tó máa ní kí tó máa bẹ ṣí lọ́wọ́ ni mo lè fún ẹ lẹ́yàn tó ní kí tó máa bẹ ṣí àwọn bíi mẹ́ta, wọn á bẹ ṣí lẹ́ẹ̀kan náà, wọ́n á gà sókè báyìí ni wọ́n á pariwo yéye lẹ́ẹ̀kan náà ni ó bá mọ́ra lọ́wọ́ kan. Á dáa kó ṣe nítorí wípé tó bá rò wípé virgin ni ẹ tó wọlé ọkọ, alẹ́ ọjọ́ wedding ẹ báyìí ní ọkọ ẹ máa tiẹ̀ sí gate máa.
It's not my portion in Jesus' name.
Ẹ ọgbẹ́ni kó mọ́ra á dáa kó mọ́ra bóyá máa rí gangan nìyẹn because kò sọ́kùnrin tó fẹ́ wí pé òun fẹ́ disvirgin, òun fẹ́ máa jẹ́ pé kí n disvirgin yẹn sìn, stress ló máa rí lójú wọn.
I rebuke it in Jesus' name.
Wọn ò ṣe mọ́ máa tán rẹ̀. Ṣe fẹ́ gbọ́ kankan? Wèmí tó ń wò yìí sórí jẹ́ kí n sọ nìkan fún ẹ, gbogbo ètò ìsọ ẹ̀ rubbish ni ní tèmi o. Tó bá mọ̀ pé o fẹ́ kí èmi help ẹ, máa mú ẹ lọ bá àwọn ọkùnrin mo mí pé géńdé bíi mẹ́ta tó máa disvirgin ẹ yẹ́ wọ́n máa ká ètò ẹ̀ báyìí, máa kà sókè ni bẹ́ẹ̀ tó lè ṣe tí mo adùn kan tá à ń sọ yìí. Ṣé tó bá disvirgin lẹ́ẹ̀kan, má yẹ kí n sọ yìí, ha, o máa láìkẹ́ bí wèrè ká tó pẹ́ pé out ti ẹ báyìí fúnra ẹ ló máa palẹ̀ báàgì ẹ mọ́, ló máa wọ bàtà, ló máa gbé báàgì, everything. Dúró, kí ni problem ẹ? Wo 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 mi wo mi, ṣe pé atẹ́gùn fẹ́ sáwọn nǹkan yìí sìn ó lò mú wọn, ìwọ nìkan ni problem ẹ. Wo tó tẹ̀ láti bàbá ẹ síbẹ̀, ó yẹ kó jáde àrùn ní kí gbélé báyìí kó expose kó rí ìta pé nǹkan wà lára ẹ, nǹkan gidi wà ń bẹ̀. What's your problem?
I will never do that.
You never do what?
Màá expose ara mi.
Kí ni?
Fún kíni?
Fún kíni?
I will never do that.
Fún ọrọ̀ ajé tó dáa, fún ọrọ̀ ajé gidi gbogbo tó kíni?
Láyé.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Gbó jẹ́ n bẹ̀ sí tọrọ ní tèmi o, ní tèmi. Tó bá mọ̀ wípé o ò rí ẹ tó lè help ẹ, mi bí ẹnìkan máa help ẹ. Ọ̀sẹ̀ pé òlówó lọ́wọ́ tó fi ra aṣọ ní tèmi o, máa wọ́ sínú wardrobe mọ̀ pé mo láwọn aṣọ tó skimpy tó wà òkè, àwọn bum short tó wà òkè bàjẹ́, máa fẹ́ tó wọ̀ kó wá polówó ọjà yìí, kó polówó ẹ̀ báyìí kó máa rí.
Stop touching me.
Kó bó ṣe kún, ah, mo dáràn àwọn ilé gan ni wo bó ṣe kún, ó lè ṣe báyìí.
Ó need the deliverance.
Ìwọ ọkọ lọ ní ìdẹ, kí ni problem ẹ náà?
Yeah, inú mi.
Pẹ̀lẹ́ ooo, kí ni mo fẹ́ lò fún ẹ báyìí?
Ṣé mi ló kú báyìí?
Lágbára Ọlọ́run ní kú. Jẹ́ ká kúkú máa lọ sí hospital.
Ọkọ mi láti sàlẹ̀.
Ò ń dẹ́rù bà mí, jẹ́ ká máa lọ sí hospital.
Yeah!
Pẹ̀lẹ́.
Kí ló dé? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Pẹ̀lẹ́.
Abímbọ́lá, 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 kí ló ṣe?
Pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣe lọ ṣe D&C yẹn ni.
Ọgbọ́n.
Àtìgbà tí mo ti ṣe báyìí, inú tí kọ́ mi, ọkọ mi báyìí ni. Gbogbo ìlú lọ́wọ́ mi.
Kí ni?
Ṣé mi ní kú báyìí?
Abeg jàre. Tí wọ́n kí ni problem ẹ̀ náà? Kí ló ṣe gangan náà? Ó lè ń pariwo inú mi o, inú mi o, bíi pé o jẹ poison. Ẹ ìwọ fúnra rẹ náà ó mọ̀ náà, ó mọ̀ mí náà, ó mọ̀ pé níjẹta ni mo ṣe lọ yọ oyún tó jẹ́ oyún keje tí mo máa yọ. Nǹkan kò dẹ̀ ṣe mí, kí ló ṣe gangan náà? Jọ̀ọ́ má bínú, Bímbọ́, ṣé o ṣe ń ṣẹ́yún ni? Àbẹ́lẹ̀ jẹ́ first time, ó jẹ́ second time ní o ṣáà ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ́ wálẹ̀ dẹ̀ mọ́ ń báyìí tí ó sì nǹkan tó máa ń ṣe ẹ́. Wo karamọ́ ilé ara kò gbélé o, jẹ́ kí mi lọ bẹ̀rù oògùn kó lògùn kó dẹ̀ wá okay, that is it.
Má ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí ara yàtọ̀ sára náà, jẹ́ ká gbé lọ sí hospital àbí ká tẹ̀ wọ́n nǹkan. Má pariwo lé
Wo jọjọjọjọ ọ̀rọ̀ síìtù kan lélẹ́yìí, jẹ́ kí n lọ bẹ̀rù oògùn wá kó lóko wá kó ṣe máa lògùn kó ṣe máa ṣẹ́yún tó máa wà okay náà, kí ló ṣe ẹ́?
Jẹ́ kí bẹ́ẹ̀ lọ kó lògùn jàre.
Ṣàkó pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n kú o.
Brother Banji, ẹ káàsán. Ẹ ǹlẹ́ sà.
Àjọ Bímbọ́lá ni mo béèrè.
Ah, ó dẹ̀ ti wá jáde o, ó ti jáde láàárọ̀ yìí.
Wow. Ok, jọ tó bá ti dé, jọba mi sọ pé mo béèrè.
Bẹ́ẹ̀ni. Ok, máa jíṣẹ́. Ẹ ah, Brother Banji.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No.
Nítorí pé nǹkan tí mo fẹ́ sọ yìí kò gba inú mi. Àmọ́ gẹ́gẹ́ bí Kristi ṣe kọ́ wa àti bí Bíbélì ṣe sọ wípé tá a bá rí nǹkan tó tọ́ láti ṣe, ó yẹ ká máa ṣe. Òun ló fi mú mi fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ ṣá mọ̀ pé èmi àti Abímbọ́lá ti kúrò ní ọ̀rẹ́ lásán àti dàbí ọmọ ìyá àti wọra dáadáa.
Yeah. Yes.
So kò ní dá tí mo bá rí nǹkan tó kù díẹ̀ káàtó tí mo bá dákẹ́. Ẹ kò nípa ẹ mọ̀, okay, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Abímbọ́lá dáadáa. Òun ni mo wá fi ń feel pé bóyá ṣé mọ̀, a ní gbogbo àwọn most àwọn students tá wà tá nínú campus yìí, most of them are married women and wọ́n dẹ̀ ń juggle between marital life wọn pẹ̀lú education. Ó dẹ̀ wà fine. So kò tí ẹ bá gẹ́gẹ́ bí irú ìfẹ́ tí ẹ ní sí, tí ẹ bá tètè marry ẹ̀ tó dẹ̀ bí gbogbo àwọn ọmọ instead gbogbo eléyìí tí ó ń, ẹ ṣáà understand nǹkan tí mò ń try láti sọ sá. Tó bá bí wọn fún yín, ẹ̀yin náà àwọn ọmọ yín tẹ bá rí lọ́jọ́ iwájú, inú yín máa dùn. Ṣé rí nǹkan tó mú mi sọ ọ̀rọ̀ yìí, actually mi ì fẹ́ sọ, ó nítorí eléyìí tó ṣẹlẹ̀ ní last week. Ha, ẹ̀rù bà mí. Èmi gangan fún ara mi, inú mi ò dùn. Tí mo bá sọ pé inú mi dùn, irọ́ ni mo pa. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún ní second chance tí kò jẹ́ kó sọ ẹ̀mí ẹ̀ nù torí díẹ̀ báyìí ló kù. Uncle, mo bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́. Ẹ bá mi ṣe nǹkan kan sí so that irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní wáyé mọ́. Ẹ jọ̀ọ́.
Esther, jọ̀ọ́ má bínú.
Sá.
Ṣé Bímbọ́lá ló sọ fún ẹ pé tí n bá ti fóònù lóyún mo máa ní kò ṣe?
Ah, rárá o, rárá o, rárá, rárá, rárá. Kúkú tẹ kò sọ irú nǹkan bẹ́ẹ̀
Ah,
Banji, báwo ni?
yẹn.
ṣé wàá pa?
What were you telling him?
Ọ̀rẹ́ náà ni mò ń bá Brother Banji sọ.
Esther, are you insane? Sórí ẹ burú ni, ó yá wèrè ni.
Ah, no, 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 má ṣe pé ọmọ Ọlọ́run kì í ṣe pé.
Kò ní dá fún mi sọ pé ọmọ Ọlọ́run kì í ṣépè yẹn. Ọmọ Ọlọ́run ò lè ṣépè, but ọmọ Ọlọ́run lè gossip. Kí ni problem ẹ? Ṣáyé ń ṣe ẹ ni? Ká tó wá sọ anything wá sọ pé ọmọ Ọlọ́run kì í ṣe, ọmọ Ọlọ́run kì í ṣe kíní kan. Ẹ wà á ọmọ Ọlọ́run kì í ṣe kíní kan. Kí ni stress ẹ náà? Ó bá máa bí kà ṣe ń ṣe náà.
Abímbọ́lá, ó gba etí ọ̀tún mi.
Yes, I did.
Tó sì rèé, gẹ́gẹ́ bí Jésù ṣe kọ́ wa. Ó ní tí wọ́n bá gbá etí ọ̀tún wa, ó ní ká kọ tòsì sí. Tòsì rèé, gbà á. I will never raise my hand against you, Abímbọ́lá. You slapped me. Tòsì rèé gbà, ó máa gbá ní gbà.
Esther máa gbá etí ẹ. Tí máa gbá etí ẹ this time around, òyìn máa bò ó.
Esther, Esther, ní ayé láyé ẹ tí wàá fi kú, má tún ever pè mí bá mi sọ̀rọ̀ báyìí mọ́. O ti gbọ́? Ọ̀dẹ̀. Ó dà wọ́n.
Máa kọ́ ọ̀lẹ́ Banji.
Ok.
Òun díẹ̀ mi. Esther, òun díẹ̀ mi. Òun díẹ̀ mi nínú ilé yìí. Nǹkan tí mo dẹ̀ máa fojú ẹ̀ rí nínú ọgbà yìí, ó máa regret ẹ̀. And má wọ̀ nílé tẹ̀lé mi o. Tó bá nílé tẹ̀lé mi máa pa ẹ́ ni.
Jésù ọ̀rọ̀ rẹ̀ yẹ, ó sì ń tó ṣiṣẹ́ wá. Ẹni tó bá gbàgbọ́ yóò láyọ̀, yóò láyọ̀, máa láyọ̀ ìmọ́lẹ̀.
Madam, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún àǹfààní tó fún wa lórí àlá tí ẹ sọ wípé ẹ láyè. Ṣe rí nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀ rí? Ṣe rí àlá tí ẹ sọ wípé ẹ lá yẹn, àlá dáradára ni.
Ah, Olúwa ṣeun.
Ṣe rí àlá yẹn, Ọlọ́run fi ń pòwe fún yín ni. Torí wípé gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé lórí àlá yẹn, ẹ sọ wípé àwọn kan fi mọ́tò cross yín mọ́lẹ̀, wọ́n gbé ọmọ yín, wọ́n gbé sá lọ. Lẹ́ni tí kò tí ì bímọ. Àná èyí túmọ̀ sí wípé ọmọ wà lára yín, ẹ máa bímọ, ọmọ rere, ọmọ alálùbáríkà ó ń bọ̀ ní ọ̀dọ̀ yín. Bẹ́ẹ̀ ẹ fi ọkàn yín balẹ̀. Ṣe rí àwọn nǹkan tí a ti ń ṣe bọ̀ lórí àdúrà tí a ti ń bá bọ̀, òun náà la ṣe máa continue láti máa ṣe. Àwọn àwẹ̀ tí a ti ń gbà, a máa gbìyànjú láti máa tẹ̀síwájú lórí ẹ̀. Ṣùgbọ́n àwẹ̀ tí a máa gbà ní eléyìí tó ṣẹlẹ̀ yìí kò ní pọ̀ rárá. Bóyá bíi 21 ni àwẹ̀ tí a máa gbà.
21.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ ò lè gbà ni?
Ah, mi ò lè gbà kẹ̀. Kí ni mo ń ṣe? Kí ni iṣẹ́ mi? Ah, mo máa gbà o, mo máa gbà. Àdúrà mi ni wípé lẹ́yìn àwẹ̀ eléyìí k'Ọlọ́run dá mi lóhùn, kí n finú ṣoyún, kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Á lágbára Ọlọ́run, àti wípé àwa náà fúnra wa a máa gbìyànjú láti bá yín gba àwẹ̀ yẹn náà. A dẹ̀ ní ìgbàgbọ́ wípé àdúrà tí à ń gbà, Ọlọ́run á jẹ́ kó jẹ́ ìtẹ̀wọ́gbà. Ẹ kúnlẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà.
21 days fasting again? Esther, ó dẹ̀ gbé yẹn bò, ó dẹ̀ gbé wá bá mi nílé. Ah, ṣó fẹ́ pa mí ni? Do you want to kill me?
No, fasting with prayers ni.
Oh, fasting with prayers. Ṣòro mi Káyọ̀dé, I won't be part of that again. Yes, n fi Fèmí lẹ̀. Torí ṣórí bí ó ṣe ń rí mi, inú tí ń bí mi bó tún ṣe gbé fasting yẹn wá. Yes! Jẹ́ kí n sọ fún ẹ, èmi ò ní mi sin Ọlọ́run. Màá máa lọ church, màá máa dá tithe, màá máa dá offering, kò ní sí wàhálà. Ṣùgbọ́n lọ́rọ̀ ọlọ́mọ yẹn, ó dà pé àjọ Ọlọ́run lọ́mọ. Hmm? So I can fast again. Just leave me alone, please.
I can't believe this is coming from you. Where is your Christianity?
Just listen to yourself. Don't give up on God. Don't give up on God. Where's our baby?
Sweetheart, don't give up on God. God has not given up on us. We shouldn't give up on him. John now. Jẹ́ ká jọ ṣe kínní ìpapọ̀. Ṣé bí ká ti rí result ni? Mo bá ní ká gba 100. Ká ṣáà ti rí result.
Wo fìyẹn lẹ̀, tá a bá dọ̀run, a máa máa lọ yanjú yẹn.
Ah, sweetheart jọ̀ọ́, just 21 days ni. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí. Ká tó dijú ká tó là, 21 days ti pé.
Sweetheart, má sọ fún mi pé o ti bẹ̀rẹ̀ fasting yẹn.
Ti bẹ̀rẹ̀.
Ah, ó dẹ̀ bẹ̀rù ara ẹ̀ kí wọ́n gan wòra ẹ̀. Ah, ó mọye fasting tá ti ṣe, kò ṣe ẹ̀kan, kò ṣe méjì, kò ṣe mẹ́ta nù ọdún ẹ̀, 21 mi ló tún ti bẹ̀rẹ̀ lé ni. Ah, ó mọ̀ pé tí wọ́n bá fi ibi pa rẹ̀ jù gan-an, ó sà máa wọlé. Tó bá dẹ̀ ti dé chronic level, ah, gbà wo lóyún gan fẹ́ dúró, báwo lóyún ṣe fẹ́ dúró? Wo, màá láti mú ẹ lọ sí hospital for check up. Kó má jẹ́ ẹ̀ gangan ló ń ṣẹlẹ̀ sí wa, ṣé o ti gbọ́? Ṣùgbọ́n ebi mo ṣe wà yìí o, ebi ń pa èmi, mo fẹ́ jẹun.
Sweetheart.
O gbọ́ nǹkan tí mo sọ.
Sweetheart.
I'm hungry.
Where is your Christianity?
Leave that one for now. I want to eat. This is my house. This is not church. Give me my food. I want to eat, please.
Tí ìpọ́njú bá pọ̀ lápọ̀jù, ó lè mú bọ́ọ̀nìgì lọ ṣẹ́ṣọ́. Esther, to me, mi ò lè blame ọkọ ẹ̀ fáwọn nǹkan tó ń ṣe, because téèyàn bá gbìyànjú nǹkan títí títí, tó bá pẹ́ títí títí tí ò bá rí result, ó máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ó máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe, àbí?
Ṣé ọ̀rọ̀ mi ò ní wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa kankan?
Ah, no, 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 don't talk like that. Lágbára Ọlọ́run, ọ̀rẹ́ ò lè rí bẹ́ẹ̀. Esther, wàá fi inú ẹ̀ báyìí, wàá fi ṣoyún, wàá fi ẹ̀yìn ẹgbọ́mọ pọ̀n. Ṣé o gbàgbọ́ ní Ọlọ́run ọba tó ń sìn ni? Ọlọ́run ọba tó dá wa, tí kò fúnra rẹ̀ ń sìn ní gbogbo ìgbà, kò lè fi ẹ́ sílẹ̀ pa àwọn kan náà, ó máa dáhùn sí àdúrà ẹ̀ láìpẹ́.
Gbà wo?
Very soon, soon.
When, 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 when?
Okay, gbogbo ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣó yẹ, jẹ́ ká kúrò níta báyìí. Just start your car. Let's go. Please. You can't drive. Ṣé you get down? Kí wọ́n drive.
Okay, I'll drive.
Sorry. It's okay. It's okay.
Mr. Kayode, madam, pẹ̀lú gbogbo àwọn àyẹ̀wò tá a ṣe fún yín, ẹ ní problem kankan. Nǹkan tó kàn ń ṣẹlẹ̀ kò tí ì fi taratara yé wa. Ṣe rí àwọn oògùn eléyìí tí mo prescribe fún yín sìn, ẹ máa lò dáadáa bí mo ṣe ní kẹ́ lò. Ó dá mi lójú wípé kò ní pẹ́ tí ìyàwó yín máa conceive.
Ah, àmín o.
Ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yin méjèèjì, you are perfectly okay. I mean absolutely okay.
Doctor, ẹ dẹ̀ sọ pé mo wà okay, nǹkan kan ò ṣe mí?
Yeah. Ah, medically ẹ ní problem.
Ọkọ mi ńkọ́?
Ẹ̀yin méjèèjì ẹ ní problem kankan. Ṣe rí pẹ̀lú oògùn eléyìí tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní lò yìí, I am very very sure pé very soon, very very soon ẹ máa conceive.
Okay. No problem. Ẹ ṣé gan sir.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o, ta ni wọ́n tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run mi, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Alágbádá iná, aláwò tẹ́lẹ̀ oòrùn, òyígíyigì awúwo má ṣe é gbé, ẹkùn ọkọ Fáráò, ìjìnlẹ̀ ìfẹ́ atófaratì ju òkè, bàbá tí gbogbo àwọn pé bá ń pè ní bàbá, Ọlọ́run mi, Olúwa mi, abetílukára bí ajere, mo gbé ọ̀gá, mo láyọ̀, mo yìn ọ́ lógo, bàbá mi tí n ò rí tí ń ṣiṣẹ́ rírí, kábíyèsí tí ń gbàdọ̀bálẹ̀ àwọn kábíyèsí, sàdánkátàrí Ọlọ́run mi. Mo dúpẹ́ fún wákàtí ọ̀wọ̀ yìí tó fún mi láti wá síwájú rẹ̀ ní ẹ̀ẹ̀kan sí. Ọlọ́run gbọ́pẹ́ mi kí o gba ìyìn mi. Gbogbo ọ̀nà tí mo ń gbàṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mi. Ẹ̀ṣẹ̀ tí ó dènà àdúrà mi wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa dáríjì mi o. Kábíyèsí, mo wá wá síwájú rẹ̀ lẹ́ẹ̀kan sí nípa àdúrà tí mo máa ń gbà níwájú yín lójoojúmọ́ lójoojúmọ́ ni, nítorí wípé kí ni mo mọ̀ pé ẹ̀yin Ọlọ́run etí yín ò di láti gbọ́ gbogbo ohun tí mò ń sọ. Ẹ̀yin Ọlọ́run sọ nínú ìwé mímọ́ wípé etí Ọlọ́run á di, ó ní ẹni tó dá etí ó lè ṣaláì má gbọ́ràn bí, ẹni tó dá ojú ó lè ṣaláì má ríran bí. Mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi, ẹ sì ń wò mí, ẹ̀ ń gbọ́ gbogbo ohun tí mò ń sọ. Ọlọ́run ẹ gbọ́ àdúrà mi. Kábíyèsí Ọlọ́run ìyà àìnípẹ̀kun, iṣẹ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ nínú ayé mi, àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ń ṣe látijọ́ tó ti pẹ́, èyí tẹ́ ẹ ṣe nínú ayé Sarah, ó ló ṣe nínú ayé Anna. Lára àwọn iṣẹ́ tó ti ṣe láti jọ́ yìí, ó ló ṣe nínú ayé Elizabeth, èyí tó ṣe nínú ayé mi gangan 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 látìgbà tá a ti bí mi títí di wákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run o, tó o tẹ̀lé mi títí títí tí mo fi dàgbà tó yìí, tí mo parí ilé ẹ̀kọ́ gíga, tó o ṣe tí mo rọ́kọ, ìwọ ló ṣe débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe tí wọn ò tí ì rí. Ìwọ tó o ṣe débi tí mo rọ́kọ, ó yá wá fún mi ní ọmọ tèmi, nítorí wípé adùn ìgbéyàwó òun ni ọmọ. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run o, iṣẹ́ rẹ Olúwa ẹ ṣe láṣẹ pé o ti ń ṣiṣẹ́ rẹ bọ̀, bàbá ṣe láṣẹ pé o ti ń ṣiṣẹ́ rẹ bọ̀ láyé mi, bàbá ṣe láṣẹ pé, Olúwa ṣe láṣẹ pé, mẹ́ta lọ́kan ṣe láṣẹ pé, ẹ̀mí mímọ́ ṣe láṣẹ pé, àpáta ayérayé ṣe láṣẹ pé. Ní orúkọ Jésù, ọmọ mi kó wọnú mi wá. Lórúkọ Jésù, ọmọ tèmi kó wọnú mi wá. Àwọn ọmọ tó o ti pèsè, tó o ti destin pé wọ́n máa jẹ́ ti tèmi, ó yá kán máa wá mi bọ̀. Lórúkọ bàbá, mo ní ẹ máa wá mi bọ̀. Lórúkọ ọmọ, mo ní ẹ máa wá mi bọ̀. Lórúkọ ẹ̀mí mímọ́, mo ní ẹ máa wá mi bọ̀. Lórúkọ mẹ́ta lọ́kan, Olúwa gbóhùn mi o. Jésù.
Sweetheart, sweetheart, sweetheart.
Yeah.
Gbogbo bí ṣe ń gbàdúrà nínú ilé, bí mo ṣe ń fi àdúrà jagun tó. It's all like you. Ó máa ti dìde, ó máa ti wá bá mi, a ti máa jọjọ gbàdúrà papọ̀. Kí ló ṣẹlẹ̀?
Yeah. Mo mọ̀ kó ń pray nílé. Nígbà tí mo dìde tí mo dẹnu ọ̀nà, mo rí i pé the same prayer point tó jẹ́ pé o ti sọ́dọ̀rin inú ilé náà ló sọ. Eh? And I've told you severally pé mi ní interest mọ́ nínú pé mo fẹ́ bímọ. Ṣé dandan ni? Sórí ẹni tó bímọ ọmọ ló máa sin, ẹni tí ò bímọ ọmọ ló máa sin. Ṣé dandan ni? Ó dà mí ìfẹ́ ọmọ lọ́dọ̀ náà, ṣé dandan ni? Ah, fi mí lẹ̀ náà, leave me alone.
Sweetheart, sweetheart, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Yes, dear.
Ọjọ́ tá a bá ga kọ́ là ń kọrùn. Wo ọmọ tá a bí lè ní òní kọ́ ló máa bẹ̀rẹ̀ sí ní máa rìn. Á kọ́ jókòó ná, ara kó tó wá bẹ̀rẹ̀ sí ní máa rìn. Sórí ọjọ́ iwájú tó bá máa dà, gbágo gbàgo gbàgo gbágo báyìí lọ́nà ọbẹ̀ máa ń rí. Sórí gbogbo àwọn ọ̀rẹ́ wa tó fi ń ṣe example yìí tó ń sọ pé wọ́n ti bímọ, wọ́n ti ṣe. Ọkọ mi, àwọn náà ní ìṣòro tiwọn. Kò sí ìdílé kankan tó free tí ò ní nǹkan kan tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Wo tiwa tí ẹ ṣe better, ṣe bọ́mọ̀ kan mọ́ là ń wá, gbogbo ayé dẹ̀ rí. Táwọn míì kò ṣe é sọ síta. Tọ́ bá dẹ̀ rántí pé àwọn eléyìí òbí wọn, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan wá ní àwọn Ọlọ́run á pèsè ọmọ fún wọn o. Àdúrà wa ń gbà díẹ̀díẹ̀ náà nìyẹn. Ọkọ mi má fi ṣe yẹn. Listen to me. Ṣé ká jọ máa gbàdúrà yìí?
Yeah, sweetheart, I've heard you. Mo gbọ́, ṣùgbọ́n mi ò gbà. Yes, ah, jẹ́ káwa náà bímọ, káwa níṣòro míì, kájọ máa kó ṣòro wa ẹ̀ gbálẹ̀ Ọlọ́run lọ, kájọ máa lọ gbàdúrà lé lórí. Oh, but èmi ti sọ fún mi ò ní ìdánmọ̀, máa dá gbàdúrà ẹ̀. Lọ kí vigil anywhere you're free to go. Lọ sórí mountain láti lọ ṣe any prayer tó bá wù ẹ́ lórí ọlọ́mọdé, but á jẹ́ lórí nǹkan míì àjọ lọ. But lórí ọ̀rọ̀ ọlọ́mọdé, count me out.
Sweetheart, you're working out on me.
Ó yẹ pọ̀, kí lórí kí ni ẹ pọ̀.
Ẹ ṣùgbọ́n wọ́n ní tó bá lẹ́ni mọ̀ sàn kò ní mọ̀ tó tán. Àwọn tí wàá tó ti wà ń bẹ̀ yẹn, ọkàn tèmi ti balẹ̀, ọkàn mi ti balẹ̀, so kò sí problem rẹ̀.
Ẹ ò tọ́ ni. Ó tọ́ sí wàhálà ẹ̀ nà.
Ẹ now, ṣé bó ní kí n ti mú ẹni rọ̀lẹ́, ṣé ilé ni àbí báwo?
Ah, ilé tó dárúkọ yẹn ò ṣe wà, ó ń gbóná lọ́wọ́ báyìí o. Ah, Esther ni wàhálà ẹ̀ ti pọ̀ jù. Wọ́n fúnra ẹ̀ mọ̀ pa ń tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run. Kò sí àdúrà tí mi ti bá gbà, kò sí orókè tí mi ti bá lọ, kò sí àwẹ̀ tí wọ́n ti yàn fún wa tí mi ti bá ṣe. Ó dẹ̀ ti sú èmi wípé ókè o, èmi ń tèmi o, èmi ò ṣe mọ́ o. Wọ́n dẹ̀ ní kò sí dandan wípé dandan dandan o máa continue. Fine, kò sí já ń bẹ̀, máa ṣe lọ́dọ̀ tiẹ̀, but ó wá fi ń disturb mi, ló ń dùn mí. Ah, lóru àná títí di àárọ̀ yìí, àfi bẹ́ẹ̀ pé wọ́n gbé church gangan wá sí ọ̀dọ̀ wa báyìí. Mo sọ pé àwọn aládùúgbò mi gan ò ní sùn. Ó disturb mi títí dàárọ̀ yìí ni. Mo á ní òkè, ṣé nǹkan tó fẹ́ ṣe nìyẹn? No problem. Èmi kan ò jẹun lé láàárọ̀ yìí, èmi kan fẹ́ bá fa wàhálà, mo fẹ́ bá fa gangan. Kódà ìrọ̀lẹ́ tó sọ yẹn, ìrọ̀lẹ́ kọ́, a máa lọ báyìí ni. À mú láti sìn títí dálẹ́ tí bá máa fi wọlé báyìí máa sùn lọ finally. Kódà máa tilẹ̀kùn mi látẹ̀yìn ni. Ah, wàhálà yìí ti pọ̀ jù, èmi ò ráyè gbogbo eléyìí. Dandan kọ́ náà.
Káyọ̀dé, lóòótọ́ ó máa ń dé stage kan tí ó máa ń súyàn bákan bákan, but to me, irú àsìkò yìí, ìyàwó ẹ nídìí ẹ, ó nídìí fọwọ́sowọ́pọ̀ ẹ gan. Obìnrin ni, and Ọlọ́run ló dẹ̀ ń ṣọmọ lóòótọ́, ẹ ní jẹ́ kó sú yín ni, ẹ tún sì máa tẹra wọn àdúrà ẹ náà ni. Kò yẹ ń sìn because Ọlọ́run ni ọba tó mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. And tó bá dẹ̀ ti sọ ń sìn pé ìwọ ò bá náwó náà àdúrà, ò ṣe kinní kan, ah, ìyẹn gangan gangan ló máa dùn jù. Ó mọ̀, kò lè sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. So àbúrò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wa lágbára Ọlọ́run.
Mo máa advise ẹ pé kó jọ, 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 sì tún dárò jọ torí Ọlọ́run.
Ah, no problem, o lè bá mi sọ̀rọ̀ tí.
Ọlọ́run máa ṣe tó dáwọ́, má worry.
Àní pẹ́ ń gbòòrò ni màá lè tẹ̀ lọ́lé lọ́ba. Àdúrà ń pọ̀ jù lóòótọ́. Kò sí wàhálà, Ọlọ́run á gbàdúrà wa. O ṣé gan, mo really appreciate ẹ.
No wàhálà. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, a máa bá yín jẹ ráìsì.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
O ṣé gan.
Ọmọ wẹrẹ nílé aládì, ìyàwó àfọwọ́posùn á fi pa ọmọ lára ni. Lágbára Ọlọ́run. All right, take care.
Ah, Fọláṣadé.
Esther.
Fọláṣadé, this is unbelievable. Ah, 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 ò ṣe dáadáa.
Ọ̀rẹ́, má bínú.
Ò ṣe dáadáa. After how many years? Like 7, 8, 9 years.
Ọ̀rẹ́, má bínú.
That's unfair. Mo ló wà lọ láti jẹ́ òtí ẹ̀ béèrè.
Ọ̀rẹ́, má bínú.
Mo wá kiri lórí social media, mo rí ẹ.
Má bínú sí mi. Ṣé bí báyé ṣe tán school ń gbà yẹn, Enugu ni mo marry sí. So láti ibẹ̀ ni mo ti wá lẹ́sìn.
Oh my God, it's nice seeing you again. Bó ni ò ń lọ? Mo lọ sí rí àwọn ọmọ tó kó tó ń kó lọ.
Ah, àwọn ọmọ mi ni wọ́n mú kó wọn wá fún shopping bí báyìí ni.
Àwọn
Àwọn ọmọ mi.
ó ti bímọ.
Ah, ah, yes, of course. Àwọn ọmọ mi lẹ́yìn.
Ẹ pẹ̀lẹ́, ọmọ fine.
Mo tẹ̀lé wọn pé mo wá sílé kó mọ Bímbọ́lá ló gbé mi wálẹ̀.
Ó mì pé Abímbọ́lá kan náà.
Yes, Bímbọ́lá kan náà.
Bímbọ́lá ló sẹ̀.
Ó bí ìbejì ọkùnrin méjì làǹtìlanti. Ọ̀rẹ́, ṣínú ẹ̀ ò dùn sí ni.
Ah! Inú mi dùn. Mo kàn try láti rántí pé ṣé o ṣe mọ̀ pé ó ti pẹ́, so mo ń try láti rántí bóyá same year.
Kódà gbogbo àwọn ọ̀rẹ́ wa tó kù náà lọ ti ṣègbéyàwó tó dẹ̀ ti bímọ.
Ah, èmi náà ti ṣègbéyàwó. So actually, ó níbì kan tí mo fẹ́ sáré dé, so mo.
Ọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ńkọ́?
Ọlọ́run, Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe? Kí lẹ́ṣẹ̀ mi tó dáríjì mi? Bí bá tiẹ̀ ṣe wá dé pé mi ò dé máa sọ fún mi àbí kò ráwọ̀ ránṣẹ́ sí mi kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ tí mo ṣe. Ìwọ Ọlọ́run, ẹ́ kí ni tèmi fi ìyàtọ̀ tó ṣe fún gbogbo èèyàn lọ́mọ tó fún mi lọ́mọ, kí ni mo ṣe? Gbogbo ọjọ́ ayé mi ni mo fi sìn ẹ́ Jésù, gbogbo ọjọ́ ayé mi mo fi sìn ẹ́, gbogbo ara mi, gbogbo nǹkan tó fún mi ni mo fi sìn ẹ́ Ọlọ́run, gbogbo nǹkan tó fún mi. Ọkọ mi bá mi lé ní kò sẹ́ni kankan tó fọwọ́ kàn mí rí àfọkọ́ mi nìkan. Kí ló wá dé? Kí ni mo ṣe tó fún mi lọ́mọ? Abímbọ́lá, Abímbọ́lá tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ṣẹ̀ yìí tó jẹ́ gbogbo oyún inú ètò fún lọ́mọ. Ìwọ náà ò dẹ̀ fún Abímbọ́lá lọ́mọ, ó dẹ̀ fún lọ́mọ. Ó fún Abímbọ́lá, ó tiẹ̀ tún fún lọ́mọ yẹn kó fún méjì. Kò dáa. Ọlọ́run kò ṣe bó ṣe ṣe òde ọkọ tó ṣe fún mi ò dáa. Kò dáa, kò dáa, kò dáa, kò dáa. Ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí.
Ọmọ àgbèrè pọ́láwọ́ mi dá ni wọ́n ti ń béèrè, àwọn èèyàn ti ń béèrè. Àwọn èèyàn ti ń béèrè pọ́láwọ́ mi dá, wọ́n ti ń béèrè lọ́wọ́ mi pé Ọlọ́run mi dá, Ọlọ́run ò ṣe kankan, ó dákẹ́, ó dákẹ́, owó mi kò dá. Ọlọ́run kò dá, kò dá, kò dá. You said you're not partial. You mean you said you're not partial. You said you're not partial. But in this one, you're partial. I don't want to say it, but you're acting like that. It's not good, God, yeah. God, yeah. God, yeah. Kí ló ṣe inú mi? Kí ló ṣe inú mi? Kí ló wà?
Sunday, kíní yìí orí pé rìn kéré, kò yẹ kán lo half inch fún bí tán lo half inch fún yìí, torí tójò tó pọ̀ gan bá wá, kíní gan lè já kíní kéré.
Wo bí ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ kankan. Èmi fúnra ara mi mọ̀ pé irin tí mo lò kéré, ṣùgbọ́n mo ń láti fi irin síbẹ̀ nígbà tí mi ò rí èèyàn ràn mí lọ́wọ́. Tọ́kẹ́ mo ní owó gangan ni mo mọ irin tí màá fi síbẹ̀.
Wọn náà wò.
Sórí ibi tó ń sọ yìí, àpò sìmẹ́ǹtì kan àtòkúta ni mo ní.
Sówó àpò sìmẹ́ǹtì kan ní òwá sí lọ́wọ́ ẹ̀.
Ọ̀rẹ́ mi, mi ò rò lúràn lọ́wọ́. Gbogbo tí mo ṣe pátápátá, ìwọ fúnra ẹ mọ̀ pé mo struggle ṣe ni.
Wo ó dá, ó tiẹ̀ dá.
Kí n kàn rí èèyàn yá mi lówó lásán, máa dá padà.
Ẹ ó dá, bóyá tí n bá ti bi tí mò ń lọ ìdè ọ̀tọ̀ ní nǹkan tí mo tiẹ̀ torí ẹ̀ wá já fìyẹn lẹ̀. But mo fẹ́ rí ẹ fún nǹkan kan. Àwọn ará bí yẹn. Wọ́n ṣáà ní ìgbà tó ń ṣe gbogbo tó ń ṣe tí owó agbára wọn ò ká tán, tó ò ká mọ́, wọ́n wá ní àfikún, wọ́n wá rí fáànù sílùú òyìnbó. Kíní tó ń yọ mí lẹ́nu yẹn, ó ń dà mí láàmú.
Ó hàn lójú ẹ̀.
Mo fẹ́ lọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ẹ̀bọ̀ ibi tó ń lọ yẹn ó máa ná ẹ lówó.
Owó, ọ̀rọ̀ owó là ń sọ, à ń sọ̀rọ̀ àlàáfíà, à ń sọ̀rọ̀ owó. Nígbà tí ì ṣe pé kò sówó.
Owó wà.
Owó wà, owó wà máa ń nà.
Bẹ́ẹ̀ ni,
Àní kéèyàn lálàáfíà. Olúwẹ̀ ti darúgbó ọ̀sán gan.
wà á lọ rí, wà á bọ̀ rí.
Àmín, àmín, àmín.
Gbogbo ohun tó ń torí ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe.
Àmín, àmín o ṣé, àmín o ṣé.
Ah, fún mi, má bínú ọ̀rẹ́ mi, màá bẹ́ẹ̀ di mọ́tò jẹ́ sáré receive call. Ah, ẹnìkan tí mo jẹ lówó ni.
Ẹ má ó jẹ gbèsè.
Nígbà tá a rí èèyàn ràn wá lọ́wọ́,
Báwo lẹ̀yin ṣe máa ń jẹ gbèsè gan? Kò yé mi. Bí mo ṣe wà, mi ò jẹ nìkan kan ní kọ́bọ̀.
àti ọba
Ọlọ́run ló ń bẹ̀dá san gbèsè. Ọlọ́run ló ń bẹ̀dá san gbèsè.
bẹ́ẹ̀ ni
Ọlọ́run á bẹ̀ san.
mo jẹ wó.
Ọlọ́run á ṣàánú ẹ ṣá.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á ṣàánú ẹ.
Màá bẹ́ẹ̀ di mọ́tò.
Ọlọ́run á bẹ̀ san. Ọlọ́run ló ń bẹ̀dá san gbèsè.
Àmín. Ọlọ́run ni o, Ọlọ́run ni o.
Ọlọ́run ló ń bẹ̀dá san gbèsè.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ láíláí. Ọlọ́run ló ń bẹ̀ dà sí gbèsè. Tó tá a bá ń bolówó rìn, tá a bá yó, tá a bá folówó lè, ebi ò lè pa ni. Òun lọ lóyìnbó ò ní bọ̀ láàyè. Gbogbo ẹ̀dọ̀ àti fún yẹn máa lẹ̀ pọ̀ ní tó máa gé dànù, tó máa kú dànù. Ordinary àpò sìmẹ́ǹtì kan mo tiẹ̀ ń tì ẹ kí n bá rí èèyàn ràn mí lọ́wọ́ kó tiẹ̀ sọ fún mi pé à má wọrí 2 million rí, 1 million rí, 500,000 rí. Kò tún ní sẹ́mi ń jẹ gbèsè. Ọlọ́run ló ń bẹ̀ dà sán. Ìwọ́kẹ́ lọ. Tí n bá ní kí plane ẹ já, màá kó bá wọn yòókù, ṣùgbọ́n lọ́sípítù wà á dákú báyìí tá máa pè mí pé ọ̀rẹ́ ẹ ti kú, tí màá máa ké lójú àwọn èèyàn ni.
Esther, gbọ́ tọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ. Níwọ̀n ìgbà tí Ọlọ́run ò rò lẹ́ẹ̀mejì láti dojú àdúrà tiẹ̀, kí ni nǹkan tó wá ń dúró níwájú Ọlọ́run fún? Àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn tí ó gbàgbọ́ tó ẹ, Ọlọ́run gbàdúrà wọn. Wọ́n ń bímọ débi pé wọ́n lọ ń ṣe family planning ni. Kí ló wá ṣe tiẹ̀? Wo, èmi ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé èmi ò ní time láti máa dúró de Ọlọ́run tá à ń dúró de yìí o. Mi ò lè dúró mọ́, ó ti sú mi. Ìfẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, wo tọjọ́ orí mi, wo tọ̀dọ̀ ẹ náà, aṣọmọdé mọ́. Èmi rò pé ká pa èrò ọkàn wa pọ̀, ká wá kúnrin ẹsẹ̀ wa, ká wá ọmọ wa lọ síbòmíì níwọ̀n bá tí Ọlọ́run tá a dúró tí ò ṣetán láti fún wa lọ́mọ.
Sweetheart, kí ló sọ ń sìn?
Dear, èmi ò ní ká máa sin Ọlọ́run mọ́ òun. Nǹkan tí èmi ń sọ ni pé ká wá ọmọ wa lọ síbòmíì, ó tán.
Ká má sin Ọlọ́run, Ọlọ́run gbogbo ayé mọ́. Ká lọ wá Ọlọ́run kékeré kan ká má sìn. I can't believe this is coming from you. Ah, ṣé torí nǹkan tá à ń pass through? Fine, èmi gan mo ti bára jẹ́ níwájú ẹ̀.
Mo ti sọ àwọn nǹkan tí kò yẹ kí n sọ, mo ti ṣe àwọn nǹkan tí kò yẹ kí n ṣe, mo dẹ̀ ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ẹ̀. Mo dẹ̀ believe kò ti dáríjì mi. But bí pé ká má sin Ọlọ́run mọ́. No, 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 no. Ṣé gbogbo àwọn tó ń sọ yìí, Ọlọ́run mọ bóun ṣe ń deal pẹ̀lú gbogbo àwọn tó ń ṣẹ̀ o. The fact pé Ọlọ́run fún wọn lọ́mọ kò mean pé Ọlọ́run ò fi ẹ̀ṣẹ̀ wọn jẹ wọ́n o. Sórí ọ̀nà tọ́lọ́run máa ń gbà ṣiṣẹ́ ó ṣòro, àwa má rí dì ní. Ṣé bí mi àti ẹ náà lájọ máa ń kọ́ nínú hymn book? Àṣìkàn ń jẹta, àbó rántí ni. Ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwọn tó gb'Olúwa gbọ́, a kì yóò ṣìnà láyé.
Níbo lọmọ yìí, ọmọkùnrin gbé fóònù ẹ̀ sí? Hello Sunday.
Hello?
Ah, báwo ni? Ẹ kú lé. Mo ní kí n sọ fún ẹ pé mo dé lálẹ́ àná o.
Ah, praise God, àdúpẹ́. Ohun etí ẹ̀ wá clear dáadáa. Báwo lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, Sunday, kò sí hope o.
Kí ló dé?
Gbogbo kan ò lọ bá ṣe rò ó. Torí ẹ̀ mo ní kí n padà sílé jàre kólú ẹ̀ má lọ kú sílùú onílùú.
Kí la fẹ́ ṣe báyìí?
Ẹ kì í sọ̀rọ̀ orí fóònù. Mo fẹ́ kó yọjú sí mi ni, so tó bá dé bí a máa sọ. Mo wà lọ́fíìsì.
Torí à, ẹ̀ tó ṣẹlẹ̀ ni pé màá yọjú sí ẹ.
Ẹ màá máa retí ẹ òun sìn sìn ni o. Mo wà lọ́fíìsì báyìí, wọ́n ní máa máa dúró dè mí. O ṣé. Ọ̀dà, ọ̀dà. Thank you. I will be expecting you. O ṣé.
Bí ẹ ti burú dà, wọ́n pẹ́ kó tó kú, òwúlò fún yìnbọn, kò ṣọ́ọ̀tì fún ìjọba. Ò láwọn sí rẹ, ò láwọn sí yàn. Ara lé àwọn ò gbádùn àwọn. Àní àwọn ìwé máa di o. Ẹ kò ti fún ẹ lábẹ́rẹ́ ẹ̀kú gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. Kọ́ ẹ kó kú ẹ náà kà máa gbé ní Nàìjíríà kí wàá daṣọ kí bẹ̀rẹ̀ sí jó gidi kí inú mi ó dùn kí n má kàrà. Ọlọ́mọ yẹn bẹ láàyè bá máa rí ẹni. Ọlọ́mọ jẹ́ kí yẹn sọ padà nù. Mo ra wọn bíi tiẹ̀ láyé. Kí ló lè tó báyìí?
Ìgbà wo ló wọlé?
Kí ló lè tó báyìí?
Ah,
Kí ló lè tó báyìí? Kí ló lè tó báyìí?
kò jẹ́ ìjàyè. Jẹ́ ìjàyè orí mi jọ.
Ẹ jọ̀wọ́ bínú torí Ọlọ́run, kí ni problem ẹ tó fi wá bẹ̀rẹ̀ sí mu ọtí báyìí?
Wò níbi tí mo lọ, tí wọ́n ti lọ tọ́jú mi. Wọ́n ṣe gbogbo test tó yẹ kán ṣe. Wọ́n dẹ̀ wá sọ fún mi pé ọmọ Michael Jackson,
Tó ń kọrin tó kú.
wọ́n ní sickness tó pa òun ṣe mí. Wọ́n dẹ̀ ní terminal. Nítorí wọ́n bá dẹ̀ ti pè ní terminal, that means pé ọlọ́jọ́ máa tó dé nù. Ìyẹn mo ṣe wá ro gbogbo ẹ̀ papọ̀ pé kí n jayé orí mi, kí n mú nǹkan, kí n mú nǹkan jàre, kí n gbádùn ara mi.
Wá gbọ́rọ̀ mi.
Tí o bá jẹ́ pé o fẹ́ jayé orí ẹ̀ pé kọ́ lọ́jọ́ fi dé, ní tó máa fi jayé orí ẹ̀ kọ́ yìí.
Mo fẹ́ fi jayé ara mi. Mo ti ṣe wíìlì mi, owó tó kù kì í ná síra mi.
Nǹkan tó o lè ṣe tó lè jẹ́ pé kójú ẹ̀ dáa, kéyìn ẹ̀ dáa, ó pọ̀. Jẹ́ fún lápẹ̀rẹ̀, irú wíìlì tó ló ṣe yẹn sìn, owó tó wà nílẹ̀ wà kó díẹ̀ fáwọn motherless.
Àwọn ọmọ aláìníyàá, ṣé wọ́n bá mi ṣiṣẹ́ owó mi? Àbí wọ́n wà níbẹ̀ nígbà tí mò ń ṣiṣẹ́ owó mi, owó tí mo jìyà fún. Kí n lọ kó fọmọ aláìníyàá.
Wà wá pín yòókù fáwọn àtàjọ rẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́.
Ok, ìwọ gba 4 million, ìwọ gba 5 million, àwa máa invest, a máa ṣàdúrà fún ẹ. Nígbà tó bá wá dàgbà, tó bá lọ, lẹ́ni time tó bá lọ, àwa ṣe òkú ẹ̀ gan, inú everybody á dùn. Ẹ̀ ká sì lè ṣe láìfù nìyẹn.
Tí mo bá wá kú tán, tí mi ò rẹ́yìn mọ́, tí mi ò mọ tí wọ́n ń ṣe. Ah, wo jẹ́ ń jayé orí mi, jẹ́ ń jayé orí mi. Tí n bá jayé orí mi, tí mo bá jẹ, wọ́n ní tẹ́yẹ bá jẹ, lẹ́yẹ máa gbé fò.
Ẹ̀ tó bá fẹ́ pé ilẹ̀ yẹn máa gbé fò, ẹ̀ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló fẹ́ ṣe, ó wà á lè jàyè báyìí.
Ó ní o.
Sórí ọtí ìsìn, sórí eléyìí, irú tó wà wájú ẹ̀ yẹn, wà á bu half cup.
Bọ̀ jẹ́ kí n parí eléyìí ná. Tí n bá, èyí tí mo parí tẹ́lẹ̀ tí mo ṣe, ògo ẹ̀ ló wà níbí. Jẹ́ n parí eléyìí tán. Tí n bá parí eléyìí, màá ṣẹ̀ṣẹ̀ wá mú eléyìí, màá wá ṣe.
Tó bá mix ẹ̀ papọ̀ ló lè tètè ṣiṣẹ́. Wà á bu half cup eléyìí, wà á bu half cup eléyìí. Tọ́jú wá ṣe yẹn tán, wà tó wá mú eléyìí, wà á mú half cup ẹ̀, wà tó bù, wà tó bu half cup eléyìí, wà tó bù sínú ẹ̀, wà wá máa mú pọ̀, wà á ó dé ní fíìlì kankan inú ẹ̀ kan wà máa dùn níṣẹ́.
Màá wọ̀ òkè tí n bá mú eléyìí tán.
Kò lè dáa, kò lè work. Bùjẹ́ ìlú ilé kò bùjẹ́ ìlú ilé.
Hello, Adéríbigbé. Ẹ mò ń gbọ́ ẹ. Ẹ mo ní mò ń bọ̀. Ẹ dúró, ṣé Mákànjú ọlá ti dé ni? Ẹ mo ní mò ń bọ̀, màá bẹ́ ẹ bẹ́ẹ̀ sí i. Ó ṣàrí pa mi ń bẹ̀. Mò ń bọ̀. Ah! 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 La! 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 La!
Daddy, Daddy, kí ló ṣe yín?
Daddy, kíní tún ti bẹ̀rẹ̀? Daddy, èmi nìkan ni mo wà nílé. Daddy, má ṣe báyìí. Ah, daddy, daddy, ẹ jáde, ẹ̀wẹ̀ ní sùúrù. Èmi nìkan ni mo wà nílé o. Èmi ìta ni mo fẹ́ pè. Ah, ta ni ma? Ẹ ta ló wà? Ẹ daddy, èmi nìkan mo wà nílé. Má ṣe báyìí. Ah, daddy, ah. Ẹ wo, ẹ wo, ẹ bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ bá mi gbé wọn mọ́tò hospital, ó yá.
No, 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 ṣe lọ pé man chemist yẹn wà á lè dá gbé wọn.
Okay, daddy.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àyà yóò pa àlejò. Ó ní wọn ò fi ìbẹ̀rù bojo sára nínú kọ̀lọ̀fín wọn nítorí pé ibẹ̀ kì í ṣe ilé wọn. Ìwọ àìsàn yìí, àlejò ní ọ́ lórúkọ Jésù. Ó yá jáde, mo pa á láṣẹ, mo ní kó o jáde lórúkọ Jésù, jáde, mo pa á láṣẹ, jáde, jáde, já, já. Daddy, daddy, ah, orúkọ Jésù. Ìwọ kì yóò kú ikú kan bí kò ṣe yíyẹ, kí wọ́n kó lè máa ròyìn iṣẹ́ Olúwa ní ilẹ̀ alààyè lórúkọ Jésù. Mo ní kó dìde, mo ní kó dìde, ó yá dìde, ó yá dìde, mo pa á láṣẹ lórúkọ Jésù. Dìde, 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 dìde. Daddy, Bàbá, Bàbá bàbá o, bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, mo dúpẹ́ bàbá fún iṣẹ́ tẹ́ ṣe láyé wọn o bàbá Ọlọ́run mi, ẹ ṣé o bàbá.
Mo rò pé ó ń yé yín díẹ̀ sà.
But gbogbo àwọn terminologies yìí ò yé mi dáadáa.
Chief, ẹ lè understand ẹ, àwa yẹn yé, but result yẹn ó fún wa ní èsì àyẹ̀wò gidi pé gbogbo nǹkan tó ń ṣe yín ní àgọ́ ara, gbogbo ẹ ti di àwátì.
Èmi náà wò bẹ́ẹ̀. Ìgbà tí ó ní mo ṣe pè ẹ́ pé kò jẹ́ ká ṣe test tá a lọ ṣe yẹn tí o fi mú result ẹ̀ wá yìí. Ìgbà tí mo rí i pé àlàáfíà ti dé bá mi lágọ̀ọ́ ara mi, pé kò sí wàhálà mọ́, ara mi ti le koko, kí n lè confirm wípé kò sí wàhálà fún mi mọ́.
Chief, bí àwọn nǹkan wo ni ẹ̀ ń jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tẹ́ ẹ̀ ń mu? Because kíní yẹn ò fi gbogbo ara yé mi.
Doctor, má jẹ́ n tàn ẹ́, kò yé mi náà. Ṣé bí mo múra meeting láàárọ̀ ọjọ́ yẹn ni? Ǹjẹ́ kí n lọ meeting báyìí? Bí kìnìún yẹn ṣe dé sí mi bó ṣe máa ń dé nìyẹn. Mo ti balẹ̀, mo ti bára mi lẹ̀, mi ò mọ nǹkan tí mò ń ṣe mọ́. Ojú ti máa là báyìí. Ah, okay.
Ẹ káàsán sir.
Ah, ó ṣe ọjọ́.
Yes sir.
God bless you.
Yes sir.
Doctor, ṣé o rí ọmọ mi tó ń wò yìí? Doctor of doctors ló ń wò tó ti dúró yẹn. Òun ni olùgbàlà mi. Mi ò mọ bó ṣe ṣe o, àmọ́ òun ni Ọlọ́run mi kékeré ló ń wò tó dúró yẹn.
No, daddy, daddy, no. Èmi kọ́, Ọlọ́run ni sir, Ọlọ́run ni. Ọlọ́run ló ṣe, kì í ṣe mi sir.
Ah, sister, ẹ ṣé gan.
Olúwa ṣeun.
Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa.
Sister, mo really appreciate yín gan. Ẹ ṣé gan. But ọ̀nà tẹ́ gbégbá yẹn kò really yé mi. Torí nǹkan tí mo sọ èmi ló yé, ó yé mi gan.
Iṣẹ́ tí Ọlọ́run parí kò ó yàtọ̀ sí eléyìí tọ́lọ́run ṣe. Ọlọ́run ló ṣe eléyìí. Yes sir.
Ọlọ́run á máa ṣàgbára lọ́tún. In fact, iṣẹ́ ìyanu máa
Àmín sir.
Ah, wo wo wo, ìyá mi, jókòó, jókòó, jókòó. Ah, jókòó. Ah, doctor of doctors.
Ah, Ọlọ́run nìyẹn sir.
Jókòó. Wo, òun lọ́lọ́run lò fún mi o. Ọmọ mi, ṣé o rí doctor tó jókòó yìí?
Bẹ́ẹ̀ni sir.
Òun náà gbìyànjú o. Òun àtàwọn colleagues ẹ̀ ní US, ní UK, ní India, ní China, at home and abroad, wọn ò rí ṣe. Wọ́n ní kí n lọ máa jẹun títí dọjọ́ tí ọlọ́jọ́ máa fi dé.
Olúwa ṣeun sir.
Wo, àwo márùn-ún ni mo ṣe nílùú yìí. Mo tún lọ ṣàwo ní India, mo tún lọ ṣe ní China, mo lọ ṣe àwo ní Amẹ́ríkà. Síbẹ̀síbẹ̀ náà ńkọ́, wọn ò rí ṣe. Wọn ò rí ṣe kí àwo tiẹ̀ yìí tó wá ṣe. Ah, in fact, Sister Esther, o ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi. Mi ò tiẹ̀ mọ ohun tí mo lè fi dúpẹ́ tán. Ẹ̀hẹ́n, o ṣé. So, wo ọmọ mi, lóòótọ́ o ò fún mi ní bíìlì gbogbo nǹkan tó ṣe fún mi o. Nítorí kò síbi tí mi ò ti dé, kò dẹ̀ síbi tí mi ò ti, kò síye tí mi ò ti ná. Ṣùgbọ́n o ṣe fún mi láì fún mi ní bíìlì kankan. Torí ẹ̀, mo fún ẹ ní ₦1 million yìí, mo fi show appreciation.
Ah, no, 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 sir, no sir.
Gbà. Gbà lọ́wọ́ mi, àṣé mi ò tó ẹ fún ní nǹkan ni?
No, daddy. Ah, no, ẹ tó sir.
Ṣó kéré ni?
No, daddy.
Èmi náà mọ̀ pé ó kéré, ṣùgbọ́n mo kàn fẹ́ léyìí bẹ̀rẹ̀ ni. Mo kàn fẹ́ léyìí show appreciation.
Ah ah, ṣé rí gbogbo nǹkan tí Ọlọ́run fún wa ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ lèmi náà fún ẹ léléyìí ọmọ mi. Mo fún ẹ léléyìí lọ́fẹ̀ẹ́.
Ọlọ́run ò gbowó, kò gbòbì, kò gba nǹkan kan lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe kọ́ gbogbo àwa Kìrìsìtẹ́nì pé ká máa ṣe. Ó ti fún wa ní agbára láti làjú afọ́jú, láti jí òkú dìde, láti mú arọ lára dá. Kò sọ wípé tá a bá ṣe tán pé ká gbowó kankan. So daddy, the only thing tí ẹ lè fi show appreciation sí Ọlọ́run, not even to me, sí Ọlọ́run, òun ni wípé kẹ́ fi ayé yín fún Jésù. Tí ẹ bá ti lè fi ayé yín fún Jésù, ah, inú mi máa dùn gan-an. Mo dẹ̀ mọ̀ pé inú Ọlọ́run àti àwọn áńgẹ́lì ẹ̀ lọ́run náà máa dùn.
Ah, ìyẹn ò ní à ń wí mọ́. Mo ti fi ayé mi fún Jésù ẹ tó wí yẹn. Àtòkú mi àtàyè mi, mo ti fi fún Jésù ẹ yẹn. Gbogbo ayé mi, àtọwọ́ àtẹsẹ̀ mi, mo ti fi fún Jésù ẹ yẹn.
Ah, praise God, hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah.
Thank you, Jesus.
Oh my God.
Gbogbo nǹkan tí mo kó sílé tí mo fi ń jẹ́ olóyè pàtàkì láàrin ẹgbẹ́ awo yẹn, màá lọ dáná sun gbogbo ẹ̀. Wọ́n fún mi láwọ́ọ̀dù. Àwọn mo gbà awọ́ọ̀dù ní California lamẹ́ríkà nínú ẹgbẹ́ awo. Mo gbà ní India. Gbogbo ẹ̀ máa lọ dáná sun dànù.
Thank you, Jesus.
Ìwọ náà wàá bá mi gba ilé yìí.
Ẹ Daddy, ẹ lọ fi eléyìí, ẹ lọ fi show appreciation sí Ọlọ́run. Kẹ́ lọ fi dúpẹ́ níwájú Ọlọ́run pẹ̀lú ijó àti ayọ̀. Ẹ lọ fi dúpẹ́, mi ò tún nílé ìgbà náà sà. Ẹ ṣé gan sà, ẹ jẹ́ ká gbàdúrà. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Nítorí náà, torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Bàbá o, ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Bàbá o, lẹ ṣe jẹ́.
1 million tọ̀tọ̀.
1 million.
Ṣé ó lè tó yẹn ni?
Ah! Ó jù bẹ́ẹ̀ lọ. Àìsàn yìí ti wà lára bàbá yìí tipẹ́ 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 tipẹ́. Àfàdúrà ẹyọ kan yìí, Ọlọ́run dẹ̀ gbọ́, píù, ó dẹ̀ lọ.
So ó dẹ̀ pray fún wọn lọ́jọ́ kan. Àìsàn tó ti wà lára wọn láti ọjọ́ tó ti pẹ́, ó dẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni,
Ah! Ọlọ́run tóbi o.
bẹ́ẹ̀ni.
Ọlọ́run lágbára.
Hallelujah.
Ọlọ́run fẹ́. Kódà Ọlọ́run gbàdúrà.
Ah, gidi.
Esther, so ó gbàdúrà fún chief tó ti ní àìsàn láti ọjọ́ tó ti pẹ́. Ah, Ọlọ́run dẹ̀ mú lára dá píàm like that. Ìwọ dẹ̀ tí wọ́n á ń gbàdúrà láti ọdún tó ti pẹ́ wípé kọ́lọ́run tiẹ̀ fún ẹ ní ọmọ kan, bó tiẹ̀ jọkùnrin àbóbìnrin à mind. Ah, ah, Ọlọ́run ò dẹ̀ rí tí ẹ rò orí búburú gan, ó burú jáì. Ah, wò Esther, ṣé o rí ibi pé Ọlọ́run sọ ẹ́ di àtùpà fún ọmọ aráyé tó ń tàn mọ́lẹ̀ sí aráyé báyìí, ṣùgbọ́n tí ò rí di ara ẹ̀ díẹ̀? Orí ọ̀rọ̀ mi mo ṣe wá. Jẹ́ ká gbé àwọn ọmọ kúrò níwájú Ọlọ́run, ká wá bòmí lọ́tà tí màá rọmọ tá a wá. Kò yẹ. Inú mi kú dùn, ìwọ náà mọ̀ Ọlọ́run gbàdúrà. Ọlọ́run gbọ́ ti chief, ó dẹ̀ ń gbọ́ táwọn tó kù. Etí Ọlọ́run ò dí sádúrà wa. Ọlọ́run kò decide pé àwa o kò sọmọ fún wa látọ̀dọ̀ òun. Èmi dẹ̀ ní ká wọ́ ọmọ síbòmí, ó dẹ̀ ní mi ò mọ̀ o. Èmi rò pé ká wọ́ ọmọ síbòmí ló lè pè wá. Ìwọ náà gbọ́, ó gbàdúrà fún chief lẹ́ẹ̀kan. Àdúrà yìí dẹ̀ gbà. Esther, já wọ́ ọmọ síbòmí.
Ẹ tí mo bá gbọ́ ẹ yé, pẹ̀lú àlàyé tó ṣe fún mi, n tó ń sọ ń sìn ni pé gbogbo ohun tó ń ṣe é yẹn kò ṣe é mọ́.
Kò ṣe mí mọ́.
Ẹjọ́ hospital bo ló lọ? Ta ni dókítà yẹn? Èló ló ná torí n tó ṣe é, tó ti lọ sí Amẹ́ríkà, tó ti lọ London, tó ti lọ sí India, tó ti lọ South Africa, tó wá jẹ́ lu wa ni wọ́n ti ṣe?
Kò
Mo fẹ́ mọ dókítà yẹn, mo dẹ̀ fẹ́ mọ iye tí wọ́n gbà lọ́wọ́ àti hospital yẹn.
sórí dókítà tó tọ́jú mi gan, tó mú kinní kúrò lára tèmi gan, má jẹ́ ń tẹ̀ mi ò rí rí.
How far, how manage?
Ó dà kinní yẹn tó kì mí bó ṣe máa ń kì mí. Lẹ́yìn ìgbà tí mo dé láti travel tí mo lọ gbẹ̀yìn ni o, ló bá tó kì mí bó ṣe máa ń kì mí. Ìpàdé mo ń lọ bí mo ṣe múra tán báyìí ló bá gbé mi sánlẹ̀. Kinní yìí bá gbé mi sánlẹ̀. Ọmọbìnrin kékeré kan lọ́lọ́run fi ṣe gàrí tíra mi, tó bá gbàdúrà fún mi lásán ó tán. Gbogbo test tí mo ṣe pátá negative ni.
Owó lọ́wọ́ ẹ̀.
Kò gbà kọ́bọ̀ lọ́wọ́ tèmi, kódà kò gbowó ọkọ̀.
Ọmọbìnrin tó ṣoore ó máa ṣoore ṣọ́ọ̀tì o. Tó bá mọ irú èèyàn tó ṣoore fún ni, ó yẹ kó charge ẹ̀ 100 million tó máa lọ wá ní. Ara ilé àwọn ò gbádùn, àwọn ò gbádùn ara ẹ̀, kò lè fẹjú fún yàn lọ́fẹ̀ẹ́, ó dẹ̀ wá nǹkan ọ̀fẹ́. Ṣe ní wọ́n lọ yìí gan-an, ó jẹ́ ṣe nǹkan gbà mí kábíyà ò sí ní o. Irú eléyìí kò yẹ kó dé rárá, ó yẹ kó kú dànù ni.
Ẹni tí ò lè ṣoore fún yàn tó rẹ odidi àpò ẹ̀wà sílé tó dẹ̀ bàjẹ́ mọ́lé tí ò fún yàn jẹun náà ò jẹ́.
Mo wá ìyẹn Sunday, mo wá ìyẹn.
You are mad.
Congrats. Inú mi ti dùn jù ní, inú mi ti dùn jù. So owó tó wáyé kó fọmọ yẹn ń sìn kákẹ́ bíi 5 million, ìjọ tí wọ́n á kó lọ sí bíi motherless home láti fi dúpẹ́.
Motherless home. Kí ni motherless home fẹ́ fi for 5 million ṣe? Ah, owó tèmi ti dà sórí business mi. Kó tó náwó mi dànù.
Mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ.
Mo ti ránwó ń ṣẹ́, èmi ti ránwó ń ṣẹ́.
Lórí oore gbà mí, oore fọ́jú. Àwọn ibi tó yẹ kó oore wà lórí máa ń gbàgbọ́ tí a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àlàáfíà lójú.
Oore ọ̀fẹ́ ni mo rí gbà.
Bẹ́ẹ̀ni,
Oore ọ̀fẹ́ lọ́lọ́run ṣe fún mi.
bẹ́ẹ̀ni, ṣe congrats, ojú òní tiẹ̀.
Ah. Ó jàre, ó ṣé, ó ṣé, ó ṣeun ọ̀rẹ́.
Ẹ kó tó lọ yà sọ̀rọ̀ ń pa àwọn àpò sìmẹ́ǹtì kan àti àti rin.
Òótọ́ ni sìmẹ́ǹtì àti ibi kíní dọ́sí. Ó dáa, mi ò gbàgbé. Tó bá tó bí, ó rán mi létí tó bá tó bí ọ̀sẹ̀ mẹ́ẹ́.
Ẹ má wọrí, má wọrí ọ̀rẹ́ mi, ìwọ má wọrí, àlàáfíà ló ṣe kókó ọ̀sẹ̀ mẹ́ àlàáfíà ló ṣe kókó mú kan bí ló ṣe kókó jù àwọn ẹ̀mú wa.
Tó ṣe jù.
But Esther, kí ló tó ń ṣe báyìí náà? Ẹ wo drink tí mo fún ẹ, o ò mu drink ẹ, o kàn dẹ orí mọ́lẹ̀ látẹ̀kan, ó ń ronú. What is wrong with you? Mi ò láì mood tó wà yìí o, please. Ó dáa, nǹkan tó ń bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó yá, jẹ́ kí n gbọ́, sọ fún mi.
Ṣé o rántí ọ̀rẹ́ wa kan báyìí? Abímbọ́lá.
Abímbọ́lá, Abímbọ́lá.
Abímbọ́lá tá jọ lọ school.
Oh, yeah, mo rántí, mo rántí, mo rántí. Ah, mo rántí Abímbọ́lá, ọ̀rẹ́ wa nígbà yẹn school. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ sí?
Dáadáa ni, kò sí nǹkan kan tó ṣe. Ṣé o rántí iye oyún tí Abímbọ́lá ṣe? Táwa mọ̀ ni o, àṣọ ilé ìtàtúmọ̀ o.
Ah, mo rántí dáadáa. Ah, oyún tó ṣẹ́ ńgbà yẹn má pọ̀ gan. Torí mo rántí wípé àwa fúnra wa máa ń bá wí wípé kó stop oyún ṣíṣẹ́ yìí, kó má lọ wound ara ẹ̀. One more thing tí mo tún rántí ń pa ẹ̀ ni wípé oyún tó ṣẹ́ last tó fẹ́ bú lọ́wọ́ yẹn, ṣé o mọ̀ pé a gbọ́ pé doctor sọ fún wípé tó bá fẹ́ bímọ ó máa affect ẹ̀, nítorí pé oyún tó ṣẹ́ yẹn ó ti affect womb ẹ̀, womb ẹ̀ ti slack. Tó ní pé àti bímọ lọ́jọ́ iwájú ẹ̀ bóyá ni pé ọwọ́ Ọlọ́run ọba ló wà. Mo rántí dáadáa.
Same Abímbọ́lá yìí, Ọlọ́run ti fún lọ́mọ.
Mi ò gbọ́.
Ọlọ́run ò tún wá fún Abímbọ́lá ní ọmọ ẹyọ kan o. Ọlọ́run yìí, ó fún Abímbọ́lá ní ọmọ méjì, ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́run fún èèyàn ẹyọ kan, èèyàn ẹyọ kan ní ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo pẹ̀lú adúrú oyún tí Abímbọ́lá ti ṣẹ́. Kí lè kí.
It's okay. It's okay, it's okay, it's okay. Níbi tí ọ̀rọ̀ gbé dúró yìí, nǹkan tí ọkọ ẹ̀ fẹ́, òun ni kò bá fẹ́ o. Ó ní kó ṣe o.
Kí máa tọ́jú bọlé káàkiri.
No, tójú bọlé kọ́ nìyẹn. Ṣé o mọ̀ wípé àwọn èèyàn tí èèyàn bá mọ̀ náà, àwọn la máa lọ bá. O ò get nǹkan tí mò ń sọ la máa súnmọ́. O ṣàrántí Dúpẹ́.
Dúpẹ́.
Dúpẹ́ tó ń gbé ní Balógun Street.
Ọmọ babaláwo.
Wo àwọn èèyàn ló máa ń gbé síra wọn. Ah, oníṣègùn ni, àrẹ̀mọdé ni. Wo gbogbo iṣẹ́ ọlọ́mọdé báyìí, ọwọ́ wọn báyìí ló wà. Gbogbo ẹ̀ náà mọ̀ ń pa ẹ̀. Tó bá tún wá fẹ́ yẹn, ṣe bó rántí Ìyábọ̀ náà? Bàbá tó bí àfáàní ńlá ni. Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ àfáà ni, àbúrò ẹ̀ àfáà, òun fún ara ẹ̀, àwọn ilé wọn àfáà ni. Ó dáa náà, tó bá tún ní interest yẹn, ṣé wàá fi church sí sílẹ̀? Wàá tẹ̀lé mi lọ sọ́dọ̀ church tèmi kó wá lọ meet pastor mi. Ó dá mi lójú pé tó bá dọ́dọ̀ pastor mi, everything ló máa wà okay. Ọ̀rẹ́ mi, ó yẹ kó mọ̀ pé mi náà ń ṣe onírùnkùnrin, mi ò ń jáde anyhow o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, wá lọ rí pastor mi. Torí Ọlọ́run ọ̀rẹ́ mi, ó yá, choose ẹyọ kan nínú mẹ́tẹ̀ẹ̀ta, please. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Káyọ̀dé, kí n má pa irọ́ fún ẹ, níbi tó dé yìí ó ti wá sú èmi náà fún ara mi.
Ṣé bẹ́ẹ̀ mi ni mò ń fún ẹ ní àmọ̀ràn tẹ́lẹ̀ pé kò ní sùúrù, kò ní sùúrù, sùúrù tèmi kò gbé mọ́. Nígbà tí ìwọ fẹ́ràn ìyàwó ẹ, tí ìyàwó ẹ ò fẹ́ràn ara ẹ, tí ò dẹ̀ fẹ́ràn ìwọ náà. Ah, ọmọ lè rè gbéyàwó náà. Ìwọ wá ronú wípé nígbà tí ọ̀rọ̀ church ò bá lọ báyìí, kẹ́tún jáde kẹ́nu ọ̀sẹ̀ síta káàkiri káàkiri, olóhùn ò gbà àfi Jésù, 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 Jésù mi. Ok. Ah, kí ló ń kí wẹ́ wò bí to me, wọ́n ní tó bá kọ́ lójú àmà fọlẹ́kọ̀rọ̀ ni. Ọ̀nà kan ṣo ló kù tí mo rò pé ó lè gbà o. Ọ̀nà kan ṣo ni.
Torí ẹ̀ lèmi náà ṣe wá bá ẹ. Àmọ̀ràn wo ló lè gbà mí tí nǹkan tó wà lẹ́yìn máa fi níyànjú? Nǹkan tí mo torí ẹ̀ wá bá ẹ nìyẹn.
Ṣe torí ẹ̀ náà ni mo lọ́lọ́run ṣe dá wa wípé ká wà fúnra wa tó ti ẹ̀ ń sìn. Ìwọ wà wá ọmọbìnrin kan sí gbòòrò, wà á rún dáadáa. After rírun, á lóyún. After oyún, lágbára Ọlọ́run, á bímọ. After ọmọ bíbí yẹn, ìwọ náà ó di bàbá àbúrò nìyẹn. Ló bá tán, ò ní láti sọ fún ìyàwó ẹ rárá, ìwọ kan ra fẹ́yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. So jẹ́ kóun filẹ̀ sílẹ̀ fún Jésù, kó di Holy Mary, kí wọ́n dẹ̀ ti di bàbá ọlọ́mọ. That's it.
Ìyẹn ò lè wọ́ ọkùnrin, yẹn ò dáa o. Kí lọ bímọ síta? Jọ tẹ́sítà bá gbọ́, kí ló rò pé ó máa ṣẹlẹ̀ náà? Ó lè para ẹ̀ sí mi lọ́rùn, ó lè para ẹ̀ sí mi lọ́rùn, ó lè gbé poison jẹ. Ẹjọ́ mi ni, torí mi ni mo cause ẹ̀. I love her so much and I can't hurt her. Irọ́, ọ̀dájú ọkùnrin ló máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá ṣe irú ẹ̀ fún ìyàwó ẹ̀ lè pa. Báyìí ká lọ sí gbogbo bẹ́ẹ̀, àná yẹn ti wà tún aṣọ. Àná nǹkan tẹ́mi ń bi ẹ́ ni pé bí a kò wá àmọ̀ràn advice tó make sense tó yẹ pé tí n bá déwájú ẹ̀ tí n bá fi jẹ́, á lè tẹ̀lé mi jáde débi pé à lè ṣe àwọn àjò tá a sọ yẹn, á tẹ̀lé mi lọ. Àyẹn àmọ́ tó lójọ́ rẹ̀ mi ni o, mo mọ nǹkan tí mo lè sọ o.
Mo ti dàbí ọ̀dájú nìyẹn o.
Ó dájú díẹ̀ o. Tó bá bóyá sọ ẹ̀ o lè ṣe nìyẹn náà.
Má bínú jàre. Kí n fún ẹ ní advice mi tó make sense. Okay, no problem. Kò sí wàhálà, Ọlọ́run á kọ́ wa ní ẹ̀ náà mọ̀ ṣe.
Àmì jàre, ibi tá à ń lọ ńkọ́?
Kò sí problem.
Ẹ já lọ, já lọ, Ọlọ́run á kọ́ àmọ́ ṣe.
Kò sí wàhálà.
Ìyẹn le jù.
Ọkùnrin mo dájú nìyẹn o.
Ó le jù o.
Ọkùnrin ọ̀dájú.
Lọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run Jésù Kristi, ẹ̀rí àwọn wòlíì, òkè àwọn òkè, ó yá, mo ríra mi bọnú ẹ̀jẹ̀ Jésù Kristi, mo dúró lórí àpáta rẹ̀, mo pa láṣẹ láti bẹ̀ wá. Ọ̀run kò gbọ́ mi bẹ́ẹ̀, ó yá, gbogbo ìkè ìṣòro yín tí ẹ gbé wọ ibi lónìí, ó yá, Ọlọ́run sọ di pẹ̀tẹ́lẹ̀.
Amen.
Agbára ìfàmì òróró, agbára àmì òróró òní, mo pa láṣẹ wípé gbogbo òkè ìṣòro yín, ó yá, Ọlọ́run sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run gbọ́, Ọlọ́run gbà, Ọlọ́run fi àṣẹ sí.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen. Amen. Amen.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo.
Ẹ jẹ́ ká jókòó. Ah, madam.
Sá.
Ǹjẹ́ ẹ̀yin ní ìgbàgbọ́ nínú Ọlọ́run?
Ah, mo nígbàgbọ́.
Tí ó bá rí bẹ́ẹ̀, ṣé ẹ rántí arábìnrin nì onísun ẹ̀jẹ̀ nínú Bíbélì, Luke 8:43 to 48? Ó jẹ́ kó yé wa wípé arábìnrin yìí nígbà tí ó rí Jésù, ó sì yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ẹ̀yìn rẹ̀, ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ṣe kíni, ó sì dá. Èyí túmọ̀ sí wípé ó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Tí ó bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run kò ní dá. Ẹ wo, èmi àti yín máa lọ nínú àwẹ̀ àti àdúrà. Ṣé ní nínú àwẹ̀ àti àdúrà yìí, Nípa àṣẹ ìfàmì òróró yàn, ó dá mi lójú wípé Ọlọ́run yóò fi àpẹẹrẹ hàn yín. Á fi àpẹẹrẹ kan hàn yín. Àpẹẹrẹ tí a bá fi hàn yín, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n gbọ́.
Ẹ jọ̀ọ́ sà.
Yes.
Ẹ jọ̀ọ́ sà, ẹ sọ̀rọ̀ nípa àpẹẹrẹ lẹ́ǹkan. Báwo ni mo ṣe máa mọ̀? Mi ò understand dáadáa sà.
Ok, ṣe rí àpẹẹrẹ tí mò ń sọ yìí? Nígbà tí àpẹẹrẹ yìí bá wá, ẹ̀yin fúnra yín ẹ mọ̀ pé àpẹẹrẹ ni. Tí ẹ bá wá ti rí àpẹẹrẹ yìí, ẹ kàn jẹ́ kí n gbọ́.
Ẹ ṣeun sà.
Sister Doyin, àlàáfíà Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Ìyanu, àní mo sọ, mo tútù sọ, mo ní ìyanu, ìyanu ńlá yóò ṣẹlẹ̀ sí rere nínú ayé yín.
Àmín.
Ẹ pẹ̀lẹ́, báwo wá ní business?
Ah, pastor, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ní gbogbo ìgbà báyìí, ní gbogbo ọjọ́ báyìí ni Ọlọ́run máa ń ṣe ìyanu lórí ọjà mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá.
Ẹ wò ó, Sister Doyin, ẹ má rojọ́ jìnnà. Ṣe rí gbogbo ẹni tí ó bá bá Ọlọ́run dòwò pọ̀ kì í pàdánù, wọ́n máa ń jèrè bọ́ ọbẹ̀ ni. Àti wípé mo wá fẹ́ kí ẹ mọ̀ dájú wípé gbogbo ẹni tó bá fi ayé rẹ̀ fún Jésù Kristi, definitely Ọlọ́run máa máa sátọ̀ wọ́n láti gbà wọ́n ni nínú ìṣòro ní gbogbo ìgbà. Abẹ́gbọ́, ìyanu yẹn á dé láìpẹ́.
Àmín Jésù. Ẹ ṣé gan daddy, àwa ti fẹ́ máa lọ. Ẹ ṣé gan sá.
Ọlọ́run á máa ṣọ́ yín lọ.
Àmín o Jésù. Àmín o.
Jésù Olúwa wa, àmín. Hallelujah, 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 hallelujah. Jọkẹ́, Àjọkẹ́, Àjọkẹ́.
Sá.
Wá bí ẹ bí tó mo fẹ́ máa pè kó tó máa dáhùn.
Ẹ wo, ẹ má bínú, ẹ̀yin náà ni mo wà, mo ń ṣe nǹkan ni bí mo ṣe gbóyìn náà ni mo sáré bá, ẹ má bínú.
Ọ̀dà, mo fẹ́ rán lọ sọ́dọ̀ Deborah, ṣùgbọ́n mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan. Àlá tí wọ́n ń la lórí ẹlẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àlá yẹn lágbára o. Ṣọ́ọ̀bù wọ́n nìkan ṣe ló wà lọ́wọ́ mi, ojú kan ẹ̀pà, ojú kan èrè lọ́wọ́ mi. Ó dẹ̀ gbọ́dọ̀ máa ṣọ́ra gbogbo òun yẹn. Mo lálàá ẹlẹ́ẹ̀kìíní, mo lálàá ẹlẹ́ẹ̀kejì, mo lálàá ẹlẹ́ẹ̀kẹta. Ó dẹ̀ gbọ́dọ̀ máa ṣọ́ra. Tó gbẹ́ ẹ̀yin obìnrin, ẹ̀yin ọmọ ìsìn, ẹ̀yin gbọ́dọ̀ máa ṣọ́ ní gbogbo ìgbà, gbogbo ìṣẹ́jú. Tó bá ń lọ lọ́tún, máa ṣọ́ra. Tó bá ń lọ lọ́sì, máa ṣọ́ra. Kódà tó bá ń lọ lẹ́yìn, kó máa ṣọ́ra. Kó máa lọ sọ́ra, kó máa ṣọ́ra o. Ó ní dídá àwọn oníwàhálà, ó ní bọ́ sọ́ra gbé nípa o.
Daddy mi, ẹ wo, anytime tó bá ti ń lárú àwọn àlá yẹn, ẹ máa fi àdúrà rẹ pé lórúkọ Jésù kankan ò ní ṣe yín lágbára Ọlọ́run.
Lótìtọ́ lórúkọ Jésù kò sí tó máa ṣe ẹ́, bọ́ tí bá ti gbàdúrà ń kọ̀rọ̀, mo gbọ́dọ̀ tó wá báyìí kí n tẹ̀ mọ́ ẹ létí kó má bàa kọ́ tó bá pẹ́ ayé. Ó tán tí mo ṣe ń ṣàlàyé fún ẹni yẹn, torí yóò bá bọ̀ ní tí bá fẹ́ kí Ọlọ́run rí ẹ, yẹ kí àwọn èèyàn náà rí ẹ. Mo ṣe wá sọ fún ẹ pé mo gbọ́dọ̀ ṣọ́ra. So lọ́sọ̀tọ̀ nípa ọgbọ́n tí náà ti ẹ̀jọ́ sọ yẹn kó wá mi gbà wá lọ́wọ́lọ́wọ́ sáà fẹ́ lò. Má pẹ́ o.
Yes sir.
Amen.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ rí ẹ ni.
Mi ò mọ̀ yín, ẹ̀dẹ̀ lẹ fẹ́ rí mi.
Kò wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀kọ́ ni ní Ìṣọ́lá ìjọ kan náà lè ń mọ́ra jẹ́ kí n rí ẹ.
Mo kánjú, kí ni kí ló ṣẹlẹ̀?
Kódà èmi gan kó tí mo ti fẹ́. Mo ti béèrè nọ́mbà ẹ lọ́wọ́ Sista Tọ́pẹ́ pé kí màá tẹ́tí lè jọ máa sọ̀rọ̀ tó ti yé. So wọn irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Mo kàn mọ̀ pé sórí ẹ̀yin obìnrin most yín ojú tó yẹ kẹ́ fi rí ẹ máa fi tẹ́lẹ̀ ni. Èmi rẹ̀ ni tó dáa fún ẹ tó bá lè ṣe tèmi, ó máa enjoy ẹ Ọlọ́run. Nísìn wọ́kàn tẹ fẹ́ mi wò, jẹ́ kí mi fẹ́ kí n fẹ́ ṣìyàwó wá rí tó máa enjoy yàtọ̀.
Irú nonsense wo ni mo ń lọ síbì kan ní kọ́ tẹ́ bá fẹ́ sọ kẹsọ́ kìkì máa lọ, ẹ dẹ̀ dá mi dúró, ẹ̀ bá mi sọ nonsense.
Sórí kò dé wá rí bẹ́ẹ̀ yẹn o, ó máa gbádùn mẹ́ gan ni o.
Kí ló dé?
Àkìlọ̀ à ń ṣe rádaràda. You understand?
Kí ni?
Sórí kọ́lọ́kọ́ sórí bó ṣe wà yìí, èmi máa try láti ṣe kíni. Ọ̀pọ̀lọpọ̀ sùúrù ti. Hello? Ibo ni wọ́n wà? Ọjà ti pé márùn-ún, máa gbé mọ́tò bọ̀, máa gbé mọ́tò bọ̀, máa gbé mọ́tò bọ̀, ọjà ti wà nílẹ̀. Ọ̀gá àgbà mọ̀ pé iṣẹ́ ìní tún yàtọ̀.
Ó káre.
Bàbá o.
Àyíkọ́ndú.
Ọ̀gá.
Ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tẹ̀yà bí ọyá níjọ.
Ẹ ṣe rí ọ̀n eléyìí tán tọ̀tẹ̀ yìí, wọ́n ya wèrè dẹ́ o. Kò tẹ̀ tẹ̀lé yìí, kò ìyẹ̀wò rẹ̀ kò yàtọ̀ sí tèmẹ́rẹ̀. Àmọ́ bí igi rẹ̀ ṣe yakọ̀ tó, iná mi sọ dé irú.
Ó di dandan. Ìwọ ò mọ̀ pé agídí ata ò tó tọ́ lọ ata ni.
Èlé tó.
Gbogbo àrà tí lèkélèké wọ́n ń dá, ọwọ́ ẹ̀fun tiwa ló wà.
Wọ́n fún ló wá bá mi. Ẹ ṣàṣetì rí. Ṣàṣetì kì í bọ́jọ́.
Mò ń bọ̀ jàre ọmọ.
Ọlọ́run ìdọ́jọ́ ìpè ká ṣe ti máa bá ìdóònù pé ká ṣe ti máa bá èlé bẹ́yìn náà.
Àṣẹ. Hello chief. Bẹ́ẹ̀ ni, mo ní kí n sáré sọ fún yín ni. Ọjà tuntun ti wà nílẹ̀ báyìí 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 báyìí. Fresh one, ó ń gbóná fẹ́lifẹ́li. Wọ́n ti kúnlẹ̀ o. Tèní òjò tàná rárá rárá rárá. Kẹ́ tètè máa bọ̀ kẹ́ wá fojú wò èyí tó jẹ́ tiyín tẹ́ fẹ́ rà ń bẹ̀. Kò kàn mí. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa náà ń bọ̀ tí mò ń bọ̀ yín máa dọ̀la nìyẹn. Ní tí mo kàn fẹ́ sọ fún yín ni pé àwọn customers ti pọ̀ ńlẹ̀. Mi ò wá nífẹ̀ẹ́ kẹ́ dé tán kẹ́ wá ní ẹ àṣàkù ni mo ṣàfún yín o. Ẹ di gbọ́, èyí tẹ́ bá bá náà lẹ máa rà. Ọ̀dà kò burú.
Ẹ ọ̀gá, ká má láàpò gbẹ́rẹ́ kú báyìí.
Kí ni ó tún kù? Ìyá mi lè dìde. Yà lọ fi sí mú nìṣó mú nìṣó. Ajé ti wà ńlẹ̀, ajé ti wà ńlẹ̀, mú nìṣó. Ọ̀yà.
Bẹ́ẹ̀ sọ. Fi síbẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú tiyín. Àwọn lẹ̀ ń wò yìí o. Àwọn lẹ̀ ń wò yìí. Ṣé ẹ ti rí wọn pé new face ni wọ́n?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ṣẹ̀ kó àwọn ilé ìdè láàárọ̀ yìí ni.
Ó yàtọ̀ sáwọn tó wà lọ́hùn yẹn.
Ẹ rí i pé faces wọn fresh gan, yàtọ̀ sáwọn yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn yẹn ti lọ́jọ́ mẹ́ta.
Ṣàṣàngélé kékeré ìpàkó ilé ìdá.
Bàbá olóyè, àbí ẹ máa bàtẹ́ ń tẹ́lẹ̀ kẹ́ tó ṣiṣẹ́?
Ó dáa. Èèwọ̀, a gbọ́dọ̀ ṣerú nǹkan báyìí.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Ògùn ní jẹ́.
Ẹ má jẹ́ owó yín lójú o.
Ó wá kú kinní kan o.
Kí tún ni?
Àwọn ọmọ tí ó ṣètò kinní ìtàn bá gbé dórí slab, wọ́n gbọ́dọ̀ bá mi yọ gbogbo kinní òun kíkan má ta sí kan.
Chief, ẹ látẹnumọ́ ọ̀rọ̀ yìí a ti jọ sọ láti last week nígbà tẹ́ ti ní wọ́n ti mix àwọn ẹran yẹn pọ̀ mọ́ra wọn.
Mọ̀ra wọn.
Èmi náà ti bá wọn wí, tán bá ti dórí slab wọ́n máa gé orí lọ́tọ̀, ojú lọ́tọ̀, etí lọ́tọ̀, gbogbo ẹ̀ ò ní kanra wọn lára.
Kókó má papọ̀ mọ́ yàwó.
Ṣé bó yé mi, mo mọ ohun tá a fi ń ṣe.
Eléyìí dáa.
Ọ̀dà, ṣé ó ti wà bẹ́ẹ̀?
Kò sí wàhálà. Ó wà.
Bàbá wa, ìgbà wo lẹ sọ pé màá máa lọ lé?
Ẹ filẹ̀, o máa tó lọlé. Ṣòdìgbọ́? Ṣé o ti jẹun ẹ? Gbogbo yẹn máa tó lọlé. Ṣòdìgbọ́? Pẹ̀lẹ́, kú tiẹ̀. Àìgbórí odó káporí odó, àìgbórí ọlọ́ kápọlọ, ẹnìkan kì í gbórí àkìtàn kó pètè ìlú. Ohun tó dó bá dé kò tún rọrùn mọ́ o.
Ajíbádé, Ajíbádé.
Táàmù.
Tájù ni Ajíbádé. Ṣé nǹkan mi wà ní ọ̀rọ̀ ẹ ṣá? Mo ní kó jáwọ́ nù kà ní ṣíṣe ó kọ tí ọ̀gbọ́n yín. Ṣé nǹkan mi ni mo fẹ́ fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? A pè ẹ́ ní kúkúrú, a pè ẹ́ ní gígùn, síbẹ̀síbẹ̀ o ní rárá, o tún wá rí nǹkan mọ́lẹ̀ ń bí báyìí.
Ajíbádé,
Mọ́rádéhùn, wọ́n ti sọ bẹ́ẹ̀ náà, wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ní bí kú ilé ò pa ni tòde kì í rí èèyàn ṣe nǹkan kan. Kí ló dé tó jẹ́ pé ìwọ ìyàwó mi ló wá ń tọpinpin mi báyìí? Kí ni wàhálà ẹ báyìí? Ṣé nǹkan mi wà lẹ́yìn ọ̀rọ̀ ẹni? Kí ló kù tó fẹ́ kí n ṣe tí mi ò ṣe? Èmi ò gbé bùkátà wá mo gbọ́, ọ̀la ò gbé bùkátà wá mo gbọ́, ọ̀túnla ò gbé bùkátà wá mo gbọ́. Mò ń fún ẹ lówó oúnjẹ, mò ń sanwó ọbẹ̀, mò ń sanwó ẹ̀bí. Kí ló tún kù? Ibo ló rò pé mo ti ń rówó? Kì í ṣọ̀nà tèmi mọ̀ yìí ni. Wo iṣẹ́ oríran mi mò ń ṣe o, ọ̀nà tó rí ìṣálà fún mi lèmi ń tọ̀. Ó di gbọ́, nítorí nígbà tó sọ pé òwò nìyẹn ọ̀nà ẹ, ò mọ iye owó iyebíye tí mo fi gbà sọ fún ẹ ni. Ṣé o mọ bí tí mo ti ń rówó ni?
Ajíbádé ṣò ti jábọ́ tán. Oní èmi ń gbé bùkátà, ó ti dọ̀rọ̀ yàn kó gbé bùkátà mi, ó dọ̀rọ̀ yàn kó bọ́ mi inú ilé. Ẹ̀dùn náà ṣé ó tó bá ṣiṣẹ́ ẹ̀ka yẹn ò ní bọ́yàn inú ilé ni. Ó ní ìgbà láàbọ̀, èmi náà ò ní wọ̀n kún fún ẹ. Nǹkan tí màá ṣe fún ẹ, máa pariwo ẹ sí gbogbo aráyé báyìí ni wípé iṣẹ́ kà ló ń ṣe. Ìgbà ẹ ló máa mọ̀ pé ata tó yan ọdún. Ṣé wo gbowó táwọn àgbà máa ń pa ni wípé àgbàlagbà tó bá gbin èbù ìkà ọmọ ẹ̀ máa jẹ́nu ẹ̀. Wo ààyè tí mo wà, má sọ ọmọ mi dolórí burúkú Àjíbádé.
Mọ̀rádéhùn, ṣó mọ̀ pé o ti ń fẹsẹ̀ lẹ̀, o ti ń fẹnu kọ báyìí?
Lọ́nà wo?
O ti ń fẹsẹ̀ lẹ̀, o ti ń fẹnu kọ o. Jẹ́ kó rí ẹ pé ṣé ààyè tó wà ló jẹ́ kí n máa ṣíjú àánú wẹ̀, bíbẹ̀ kọ́ mọ́ tí máa ṣe fún ẹ o.
Ṣé fẹ́ pa mí ni?
Ẹ nígbà tára ta ọ̀ṣọ́ mi.
Ẹ kúkú pa mí, pa mí kí n máa lọ lẹ́ẹ̀kan náà, pa mí kí n yé dídá dáadáa tó ń ṣe Àjíbádé ibi tó bá ń làjọ ń lọ ni.
O fẹ́ forí gbé ohun tí ò ń ṣe tiẹ̀.
Wò bí ara tó bá fẹ́ dáadáa ní iṣu ajọ́ ń lọ ni.
Wàá forí gbé ohun tí ò ń ṣe tiẹ̀ o. Bí kì í bá ṣe mi mo nu inú ẹ mo màrà tí mo lè fi ẹ́ dá.
Ara wo ló fẹ́ dá?
Wo má pariwo mi síta o. Ibi ọ̀nà tèmi mọ̀ ni mò ń tọ̀ yìí, máa tọ̀nà ọwọ́ ayé tiẹ̀ o.
Máa pariwo níṣó, gbogbo ayé máa mọ nǹkan tá a sì tẹ̀lé fi jó. Níṣó, ibi ó bá wọlé ni máa bẹ̀ wọbẹ̀.
Ó kù ṣẹ́jú kan fún ẹ. Ó dà, ó dà.
Níṣó, níṣó ń bẹ̀.
Gègé màláìka, gùgù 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 gègé màláìka,
Gùgù gègé màláìkà, gùgù gègé màláìkà. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. Àjọkẹ́ o, gbogbo ẹnikẹ́ni tó bá náwó nọ̀rọ̀ láti mú ẹ láti ṣẹ́jú yìí lọ, mo fẹ́ kí gùgù gègé màláìkà máa lọ kọlù wọn, kó gba ayọ̀ lọ́wọ́ wọn, kó máa rí ìbànújẹ́. Gbogbo ayọ̀ tó bá kọ láti òde ọ̀run kó bẹ̀ sí di ìbànújẹ́. Gbogbo orun tó bá ní kó bẹ̀ sí rọ́. Gbogbo ohun tó ń ṣe tó jọ kó bẹ̀ sí dàrú. Torí pé wọ́n mú ẹ, wọ́n dẹ̀ fi wọ́n kan ṣoṣo ni mo ní, ìwọ kan ṣoṣo ọmọ tí mo ní. Nítorí náà gbogbo àwọn tó mú ẹ, ó ṣọkùnrin ni, ó ṣobìnrin ni, ó ṣọmọdé ni, ó ṣàgbà ni, kí gbogbo gègé màláìka kó máa lọ́kọlù wọn, kí gbogbo nǹkan máa dàrú, kọ́nà wọn kó máa dojúrú, tí wọ́n bá kọ́ lé pẹ̀tẹ́sì mẹ́wàá kó wó, kọ́ máa ra mọ́tò àrékọ́lọ́ kó pa wọ́n, kí wọn kó bẹ̀ sí dàrú lórúkọ gbogbo gègé màláìka.
Kí ni ẹ̀ ń sọ tí ó dùn yìí? Ẹ̀lú làwa, àwa olólówó méjì, ẹrú ni bàbá wa máa ń dá. Àlòkọ àlódò iṣẹ́ tiwa ni. Ẹ wò ó, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ ṣáà jẹ́ ká láti dún lórí fóònù tèmi gbàngàn orókè nìyẹn. Ẹ gbọ́ gbìgì lọ́dọ̀ yín orókè nìyẹn tó bá fi máa dọ́wọ́ alẹ́ ẹlẹ́kọ̀ọ́ wọn á kíbò sí ni. Kí ni ẹ̀ ń sọ yìí? Ẹ̀yin ẹ fọkàn balẹ̀. Ẹ wò ó, àáfàá sọ̀rọ̀ òjókù, àwọn ọmọ tó máa ṣiṣẹ́ yín náà ń wọlé dé bá mi. Ẹ fọkàn balẹ̀. Bí mo ṣe sọ, tá láti bá ti rókè níbí, arókè lọ́dọ̀ yín ni. Ẹ wò, ẹlẹ́kọ̀ọ́ wọn á fìbò sí bọ́nú ló bá tán, àbí òtán? Ẹ wò, ẹ jẹ́ kémi gbọ́. Ẹ má jojú 30 ìṣẹ́jú yẹn lọ kí n ti gbọ́.
Ọ̀gá, mo rò pé àárọ̀ ìlà ṣe kúrò ní báyìí, kí ló tẹ́ pé wà ní ìpè pàjáwìrì?
Ìpè pàjáwìrì kọ́, ẹ ṣe bẹ́ẹ̀ ti ṣe tàárọ̀, iṣẹ́ mi tún ti délẹ̀ ni.
Ọpẹ́ o, ó tún ti yọ ọ̀gá, owó tún ti dé.
Ọpẹ́ ni.
Bàbá o.
Ẹ̀yin làbà máa pè ní adùnbárìn mátòṣì.
Níwọ̀nba àgbà tẹ́yìn bá ti ń ṣe tèmi, ó di dandan kémi náà ṣe tiyín. Ẹ kàn fún mi níbi 30 ìṣẹ́jú sí wákàtí kan. Tá a bá ti gbọ́ àláàtì níbí, ibi tẹ́ ti ń lọ ṣiṣẹ́, ó máa dún lálẹ́ yìí ni.
Àṣẹ tí o sì fẹ́ lẹ́dùnmáre, ìjọ àti ń ṣe ọ̀gá, èèyàn gan rí.
Bàbá o.
Kí ló dé?
Ọ̀la máa pàjákúta ẹnu ẹni Ẹnu làtẹ́lẹsẹ̀ fi pé kùrọ̀ ojú ọ̀nà òní wọ́n mú ọ̀la máa mú ó ṣe.
Àjíbádé, ah, ẹ ṣàánú mi, bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò tẹ́ mi lọ́rùn. Ah, ẹlẹ́dàá mi ṣàánú.
Ajíbádé, ọ̀yá gbéra sọ láti mú. Wọ́n sì bí ọmọdé.
Bàbá, ẹ wò látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ báyìí, bó ṣe ń ṣe náà ló ń ṣe, wọn ò gbà gbóòmù, wọn ò gbà nǹkan kan, bó ṣe ń mirí náà nìyẹn.
Kò jẹun.
Wọn ò jẹun.
Kí lẹ wá ń wò? Ń bọ̀. Tọ́ yeyeye, Ajíbádé fún mi lọ́wọ́ rẹ̀. Asáré tètè ọmọ òṣèré gírogíro, arìnrìn gbẹ̀rẹ̀ ọmọ òtòrò gírogíro. Mo bá wọn ìyá mi tán ti ń dáná ọdún wọn náà mọ́ta lèmi ṣe mo lémi lọmọ fájọ́ kínní. Àwọn márùn-ún wọn péjọ tán náà fèjì egbèjọba ìjẹgbè tó bá fóun jọba àṣírí wọn mọ̀ bò. Ẹ̀ là ẹ̀ là. Ẹ yá wa.
Bàbá.
Ọ̀rọ̀ wa ò dànù.
Àṣẹ.
Sẹ́rí ìwé tí mo gbó lẹ̀ tí ó bá fi tó bí ìṣẹ́jú 10 kẹ́ dànù omi ìwẹ̀ rẹ̀ kó fi wẹ̀.
Kí n dà sínú mi wẹ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé bàbá.
Àmẹ́jẹ́ rí.
Kí n wá.
Ẹ yọ. Èmi ò mọ̀ pé ohun tó tó bá ní. Àbájọ àwọn dókítà fi ní ẹ mọ́ gbé bọ̀ ńlé.
Ẹ wọ́n ní àgbè ni.
Kò sí bàbá ńlá kú dókítà tó lè wò. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Nígbà mo yẹ ọwọ́ rẹ̀ wò, ohun tí mo rí níbi ìwà pálapàla tó náà ṣe ti ń ṣe káàkiri, ó ti sọ àwọn nǹkan lógùlùtù, àwọn èèyàn sì ti sọ ní dàrọ̀ padà. Sọ fẹ́ gbọ́, agbára tó ju agbára lọ wọ́n fi dá a padà fún.
Mo kìlọ̀ fún Ajíbádé pé kó jáwọ́ inú kàní ṣíṣe, kò gbọ́ ní à. Bàbá, kí la máa wá ṣe báyìí?
A mọ̀ gbìyànjú ni o, nítorí pé àwádìí agbára òun wọn mọ bí a ti bá a bí ti ń bẹ́nu léwu kọ́ mọ̀ jẹ kọ́ mọ̀ mu títí dìgbà tó lọ́jọ́ òfìdé. Àwa náà ò ní dákẹ́ o, kò lè tó bá òun.
Ajíbádé ti pa mí. Mo ní mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ rọra madam. Báwo wá ní ara wọn báyìí?
Pásítọ̀, kò sí yàtọ̀ kankan. Ẹ ṣàánú mi, kò sí yàtọ̀, ìnira yìí pọ̀.
Àwa nígbàgbọ́ pé bí a ti ń kún fún àdúrà fún wọn látìgbà tí wọ́n ti débí, a nígbàgbọ́ pé Jésù Kristi á wo iṣan ara wọn, á wo ẹ̀jẹ̀ ara wọn, á wo omi ara wọn, ara wọn á dá wọn tó kúrò níbí.
Àmín Jésù. Àmín Jésù.
Madam, ẹ má ṣe bí àlejò. Tí ẹ bá nílò nǹkan kan tẹ́ ń fẹ́, ẹ pe àwọn mọ́mì nínú ilé, ó dá mi lójú pé wọ́n á jẹ yín.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, ẹ mọ́ gba ẹ̀yìn wa. Bàbá, nítorí pé wà nínú ilé Ọlọ́run, Olúwa kó gbàdúrà fún.
Àmín Jésù.
Olúwa kó dáwọ́ lé yín. Gbogbo ogun tó wọnú ayé, Olúwa kó ṣẹ́ wọlẹ̀. Kẹ́ ní ìtura ọjọ́, kẹ́ ní ìrọ̀rùn, àlàáfíà kó wọnú àgàrà yín, omi ara yín kó gba àlàáfíà, ẹ̀jẹ̀ ara yín kó gba àlàáfíà.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀ o, kò yí padà.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pẹ̀lẹ́ sà, Olúwa túbọ̀ fún lálàáfíà.
Ọlọ́run á túbọ̀ fún wọn.
Ẹ kú tọ́jú ma.
Ẹ ṣé sà.
Ṣé wọn
Ẹ ṣé. Pásítọ̀, wọ́n máa ń pè yín.
Mọ́rádé o,
Ń dá yín lóhùn.
sọ fún pásítọ̀ wípé kán gbàdúrà kẹlẹ́mi tètè wá mú ìnira yìí pọ̀. Ìnira yìí pọ̀. Ẹ jẹ́ kí n máa lọ. Àṣìṣe yìí ti pọ̀ jù.
alàgbà, àwa ò dákẹ́ àdúrà lórí yín. Ẹ má ronú ikú síra yín rárá rárá. Jésù Kristi á wò yín sàn.
Àmín Jésù.
Alàgbà, mo mọ gbogbo àṣìṣe àfọwọ́fà tí ń ti fà sẹ́yìn, ìwà ìkà, ìwà apànìyàn. Mọ́rádéhùn dẹ̀ ké fún mi tó.
Àìgbórí odó káporí odó,
Àìgbórí ọlọ́kápọlọ, ẹnìkan kì í gbórí àkìtàn kó pètè ìlú. Ohun tó dó bá dé kò tún rọrùn mọ́ o.
Ajíbádé, Ajíbádé.
Táàmù.
Tájù ni Ajíbádé. Ṣé nǹkan mi wà ní ọ̀rọ̀ ẹ ṣá? Mo ní kó jáwọ́ nù kà ní ṣíṣe ó kọ tí ọ̀gbọ́n yín. Ṣé nǹkan mi ni mo fẹ́ fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? A pè ẹ́ ní kúkúrú, a pè ẹ́ ní gígùn, síbẹ̀síbẹ̀ o ní rárá, o tún wá rí nǹkan mọ́lẹ̀ ń bí báyìí. Ajíbádé.
Mọ́rádéhùn, wọ́n ti sọ bẹ́ẹ̀ náà, wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ní bí kú ilé ò pa ni tòde kì í rí èèyàn ṣe nǹkan kan. Kí ló dé tó jẹ́ pé ìwọ ìyàwó mi ló wá ń tọpinpin mi báyìí? Kí ni wàhálà ẹ báyìí? Ṣé nǹkan mi wà lẹ́yìn ọ̀rọ̀ ẹni? Kí ló kù tó fẹ́ kí n ṣe tí mi ò ṣe? Èmi ò gbé bùkátà wá mo gbọ́, ọ̀la ò gbé bùkátà wá mo gbọ́, ọ̀túnla ò gbé bùkátà wá mo gbọ́. Mò ń fún ẹ lówó oúnjẹ, mò ń sanwó ọbẹ̀, mò ń sanwó ẹ̀bí. Kí ló tún kù? Ibo ló rò pé mo ti ń rówó? Kì í ṣọ̀nà tèmi mọ̀ yìí ni. Wo iṣẹ́ oríran mi mò ń ṣe o, ọ̀nà tó rí ìṣàlà fún mi lèmi ń tọ̀. Ó di gbọ́, nítorí nígbà tó sọ pé òwò ni ọ̀nà ẹ, ò mọ iye owó iyebíye tí mo fi gbà sọ fún ẹ ni. Ṣé o mọ bí tí mo ti ń rówó ni?
Ajíbádé, ṣò ti jábọ́ tán? Oní èmi ń gbé bùkátà, ó ti dọ̀rọ̀ yàn kó gbé bùkátà mi, ó dọ̀rọ̀ yàn kó bọ́ mi inú ilé. Ẹ̀dùn náà, ṣé ó tó bá ṣiṣẹ́ ẹ̀ka yẹn ò ní bọ́yàn inú ilé ni? Ò ní ìgbà láàbọ̀, èmi náà ò ní wọ̀n kún fún ẹ. Nǹkan tí màá ṣe fún ẹ, máa pariwo ẹ sí gbogbo aráyé báyìí ni wípé iṣẹ́ kà ló ń ṣe. Ìgbà ẹ ló máa mọ̀ pé ata tó yan ọdún. Ṣé wo gbòwe táwọn àgbà máa ń pa ni wípé àgbàlagbà tó bá gbin èbù ìkà, ọmọ ẹ̀ máa jẹ́nu ẹ̀? Wo ààyè tí mo wà, má sọ ọmọ mi dolórí burúkú, Àjíbádé.
Mọ̀rádéhùn, ṣó mọ̀ pé o ti ń fẹsẹ̀ ẹlẹ̀, o ti ń fẹnu kọ báyìí?
Lọ́nà wo?
O ti ń fẹsẹ̀ ẹlẹ̀, o ti ń fẹnu kọ o. Jẹ́ kó rí ẹ pé ṣé ààyè tó wà ló jẹ́ kí n máa ṣíjú àánú wẹ̀, bíbẹ̀ kọ́ mọ́ tí máa ṣe fún ẹ o.
Ṣé o fẹ́ pa mí ni?
Nígbà táwọn àtà òṣọ́ mi.
Pa mí kí n máa lọ lẹ́ẹ̀kan náà, pa mí kí n yé dídá dáadáa tó ń ṣe Ajíbádé, ibi tó bá ń làjọ ń lọ ni.
O fẹ́ forí gbé ohun tí ò ń ṣe tiẹ̀.
Wò bí ara tó bá fẹ́ dáadáa.
Wàá forí gbé ohun tí ò ń ṣe tiẹ̀ o.
Ní iṣu àjọ ń lọ ni.
Bí kì bá ṣe mi mo lóyún inú ẹ, mo màrà tí mo lè fi ẹ́ dá.
Ara wo ló fẹ́ dá?
Wo má pariwo mi síta o.
Má pariwo.
Ọ̀nà tèmi mọ̀ ni mò ń tọ̀ yìí, máa tọ̀nà ọwọ́ ajé tiẹ̀ o.
Níṣó, gbogbo ayé máa mọ nǹkan tá a sì tẹ̀lé fi jó. Níṣó, ibi ó bá wọlé ni máa bẹ̀ wọbẹ̀.
Ó kù ṣẹ́jú kan fún ẹ. Ó dáa.
Níṣó.
Ó dáa.
Níṣó ń bẹ̀.
Jesus Christ.
Ajíbádé ti pa mí.
Jesus Christ.
Ó ti pa mí. Mo dẹ̀ sọ sọ sọ, mo kékeré, mo yan yan yan, pásítọ̀. Ah, ẹ ṣàánú mi.
Nígbà tí ẹ ti mọra yín lẹ́sẹ̀ṣẹ̀, tí ẹ sì ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí ẹ ṣẹ̀, Ọlọ́run ṣetán láti wò yín sàn. Gbogbo nǹkan tí ẹ bá ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún yín, nínú iṣan ara, nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, Elédùmarè á wò yín sàn.
Àmín Jésù.
Àmọ́ nǹkan kan tó ṣẹ́kù nìyí, ǹjẹ́ ẹ̀yin ṣetán láti fi ayé yín fún Jésù Kristi?
Mo ti fi gbogbo ara mi fún Ọlọ́run, mi ò hùwà burú mọ́ látẹ̀ní lọ. Mo ti gba Jésù Kristi gbọ́.
Nígbà tí ẹ ti jẹ́wọ́ Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín, tí ẹ sì ti gbà á sínú ayé yín, òun Olúwa yóò mú yín lára dá, yóò sì wò yín sàn. Bàbá, ẹ jẹ́ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run gbogbo ogun tó wo ti òru wọnú ayé ìránṣẹ́ yìí, kó lọ kó lé jáde, kó wọ́n rí ìtura. Ó yá àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mọ́ kó wọnú lọ, gbogbo ogun náà kó ṣẹ́, ogun náà kó ṣẹ́, ogun náà kó ṣẹ́, kẹ́ ẹ̀ dòmìnira, kẹ́ ẹ̀ dòmìnira, kẹ́ ẹ̀ rí ìtura, kẹ́ ẹ̀ dòmìnira, òmìnira kó wọnú ayé lọ, agbára kó wọnú ayé lọ, agbára kó wọnú ayé lọ, kẹ́ ẹ̀ dòmìnira, kẹ́ ẹ̀ dòmìnira, Olúwa kó sọ yín dòmìnira, Olúwa kó sọ yín dòmìnira. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Somebody shout big hallelujah.
Hallelujah.
Àwa gẹ́gẹ́ bí ọkùnrin onígbàgbọ́ nínú ìjọ yìí, bí bàbá ṣe fi ṣe ìfilọ̀ tó pé kí gbogbo wa wá ẹ̀wọ̀n bá wa tá a wá, ṣùgbọ́n bàbá wa fẹ́ kí a ní ìmọ̀, ká dẹ̀ ní ìrírí, ká ní òye Ọlọ́run ni wọ́n tún ṣe gbé àwọn bàbá wa tí Ọlọ́run ti ń lò káàkiri àgbáyé, wòlíì ńlá tí wọ́n gbé wa láti lè wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run, kí wọ́n lè sọ nípa ìrírí ayé wọn nígbà tí wọ́n wà nínú ayé, kí wọ́n lè sọ fún wa kó tó di pé wọ́n bá Jésù Olúwa pàdé, kó tó di Jésù, kó tó di wọ́n fi ayé wọn fún Jésù Kristi, kó tó di pé Jésù bẹ̀rẹ̀ sí lò wọ́n fún iṣẹ́ takuntakun. Ṣùgbọ́n ẹ wo àwa tá a wá, Mo gbàdúrà ìwọ̀nba tá a wá, ìwọ̀nba wa tá a wá yìí, Olúwa yóò ṣe àánú ayé wa. Ní báyìí, ẹ wá bá mi fi àtẹ́wọ́ gbé bàbá wa wòlíì àgbà ni Samson Ajíbádé.
Ọjọ́ ńlá. Praise the Lord. Praise, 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 praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù Kristi. Àwa ẹgbẹ́ ọkùnrin onígbàgbọ́, ẹ̀rí wọ̀nba àwa ta wá gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Àmọ́ Jésù Kristi ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀pọ̀ la pè, ìwọ̀nba la máa rí. Kí Olúwa kó mú èmi àti ìwọ wọlé ògo. Ìwà rere mò ń tọrọ fún yín, ẹ̀yin wòlíì mi gbogbo, ẹ mú ìwà ìlara kúrò ká lè súnmọ́ Olúwa. Praise the Lord.
Hallelujah.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, òdú ni wálé ní a kì í ṣàìmọ̀ fólóko. Nígbà tí ó jẹ́ pé inú ṣọ́ọ̀ṣì ń bí, inú ilé Olúwa ń bí ni Olúwa ti fún wa ní ìràpadà. Kí ló wá ṣe wá tá a lè pọ̀? Gbogbo wa láti mọ̀ yìí pé Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ń bá wa gbé nínú ṣọ́ọ̀ṣì. Jésù Kristi ó wà pẹ̀lú wa. Ṣe bíbí náà láti dàgbà láti dìde ká tó lọ dá tiwa sílẹ̀ kó tó di pọ́n mọ̀ wá káàkiri ayé. Ohun ayé tí ayé ni. Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ jẹ́ ká mú ìwà ìlara kúrò, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà ọ̀tẹ̀, ká lọ́rùn wájú pọ̀ mọ́ tí pàkọ́, ìyẹn ò lè gbé wa dé ilé ògo. Kí la ṣetán nígbà tá a wà nínú ayé tí inú wa ń dùn tá a rò páwa làwa wà láyé, bí ò ṣe wípé Olúwa kọ́lé náà, gbogbo kọ́lékọ́lé wọ́n ń ṣe kíni? Wọ́n ń ṣe lásán ni. Nígbà tí àwa wà nínú ayé, a mọ orúkọ tí afẹ́fẹ́ ń jẹ́. Àwa dẹ̀ máa bá òjò sọ̀rọ̀, ibi ni kò rọ̀ sí, ibi ni kò má rọ̀ sí, kò gbọ́dọ̀ má gbà sí wa lẹ́nu, nítorí pé a mọ orúkọ téwé ń jẹ́, a sì mọ orúkọ egbò. But gbogbo ẹ̀ gbogbo ẹ̀, vanity upon vanity, asán lórí asán ni. Kò síbi tí ó lè gbé wa dé. Ìwé mímọ́ sì sọ fún wa pé bó ti wù kí a pẹ́ láyé tó, a ṣe kí ni? A pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé tá à ń wálé ayé mọ́yà? Kí ló dé tá à ń lọ́run wájú pọ̀ mọ́ tìpàkọ́? Kí ló dé ẹ̀mí tí ìwọ kò lè dá, Olúwa ló lè dá? Wọ́n ní yí ẹsẹ̀ rẹ sí apá kan, má ṣe pa kòkòrò ni. Kòkòrò lásán, Olúwa kò fẹ́ kí a gbẹ̀mí ẹ̀ nítorí pé a lè dá. À ń bèlè tà sí, a máa wá gbẹ̀mí ara wa, a máa gbẹ̀mí ọmọ ènìyàn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù Kristi. Ẹ̀yin ará mi nínú Olúwa, àti ní ọ̀pọ̀ la pè, díẹ̀ la máa rí. Mo fẹ́ kí ẹ mọ̀ lénìí wípé àsìkò kò lọ níwọ̀nba àgbà tó bá yìí wà lórílẹ̀‐èdè alààyè. Ó ní purpose tí Ọlọ́run fẹ́ lò ẹ́ fún ni. Ẹni tó bá ti kú ní ti yẹ tán. Praise the Lord.
Hallelujah.
Tó bá yìí wà lórí ilẹ̀ alààyè, àyè wà fún ẹ láti yí padà. Yẹ ọkàn rẹ wò. Ọkàn rẹ sì ni ìgbàgbọ́ rẹ. Ìwọ tó bá mọ̀ pé ò ń ṣe panṣágà, ìwọ tó ń ṣe àgbèrè, ìwọ tó ń lọ́run wájú pọ̀ mọ́ tìpàkọ́, ìwọ tó ń pa ọmọ ẹnì kejì jáyé, ẹ túbá níwájú Ọlọ́run kí Jésù Kristi kó bá lè mú èmi àti ẹ kó máa mú ọ wọlé ògo. Praise the Lord. Ẹ̀yin ènìyàn mi, ìwà rere ni kí ẹ jẹ́ ká máa wò. Ọjọ́ ò tí ì lọ o, àsìkò ò lọ fún ẹnì kankan láti yí padà. Olúwa ń pè ọ́. Gbọ́ ohùn alóore.
Olúwa ń dúró dè ọ́, ẹ jẹ́ ká yí padà láti èní lọ. Àmọ́ èyí tí a máa fi end the topic wa ni pé má sìn Ọlọ́run pẹ̀lú mámónì, má sìn Ọlọ́run pẹ̀lú ère míì àbí Ọlọ́run míì. Ẹ gbọ́, ẹ wá bá mi gbé gba ọpẹ́ o.
Esther, ọkọ mi, mo mà ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Kò dẹ̀ ṣe ọ̀rọ̀ kan náà tó le títí. Mo kàn fẹ́ gbà ẹ́ nímọ̀ràn. Mo fẹ́ ṣí ẹ létí. Kódà mo fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ẹ. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìwọ fúnra rẹ ti gbé ọ̀rọ̀ Ọlọ́run mi. Esther, ṣé o rí school tó wà yìí? Òun ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ. O rí wípé láti ilẹ̀ ọmọ dáadáa ni ẹ́. Àmọ́ tó èèyàn bá ti dé school, irú wa, ògiri wa ní gbogbo school máa ń jẹ́. Mi wà fẹ́ kí a wá rí ìṣubú láti ara ẹ lọ́dọ̀ àwọn ẹlẹgbẹ́ ẹ. Ìyẹn ló jẹ́ kí n máa bẹ́ẹ̀ sọ nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ yìí. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló máa máa wò pé torí ó ti jọ́mọ pásítọ̀, àfi káwọn wá nǹkan táwọn máa fi yẹ̀yẹ́ daddy ẹ. Tí mo dẹ̀ gbà ládùrá pé Ọlọ́run ò ní fún wọn ṣe. Àmọ́ púpọ̀ lọ́wọ́ inú ẹ̀ náà ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Kódà gan ó máa wù mí kó máa bá àwọn ẹlẹgbẹ́ rẹ sọ̀rọ̀, kó máa jèrè ọkàn wọn. Èyí tó bá rí pé bóyá ó ń ṣe ìwà kan tí ò dáa, kó fọ̀rọ̀ Ọlọ́run bọ̀. Kì í ṣọ̀ranyàn kó wá sí church wa, àmọ́ kó fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ kó lè yí, kí ìgbésí ayé ẹ lè yí padà. Mo dẹ̀ sure pé o máa promise mi pé gbogbo nǹkan tí mo sọ yìí ló máa ṣe.
Mo ò ní disappoint you. Thank you, ma.
Àmọ́ Esther, ṣé o máa dúró de daddy ẹ ni àbí o máa padà sí school tí ẹ?
No, ẹ jẹ́ kí n tètè máa lọ, ẹ má jẹ́ n dúró díẹ̀ o.
Anyway, kò sí problem.
Ṣé ẹ ti bá mi rẹ̀ fọ́ yẹn?
Ah ah, o mọ̀ mí, as usual.
Mommy, mommy.
Edé yẹn mo dà sí gan ni. Mo wá mú epo, bó ṣe máa ń like ẹ. Mo ṣe bẹ́ẹ̀ ṣe ni.
Ṣé ẹ ti pack ẹ?
Mo ti pack ẹ wà ní báàgì oṣù kan.
Pastor, àlá tí mo lá nìyẹn sà.
Thank you, Jesus. Ẹ ṣé Ọlọ́run. Sister Esther,
Sá.
ṣe rí ogun tí Ọlọ́run ti ṣẹ́, ogun tí Ọlọ́run ti parí pátápátá, òun ni Ọlọ́run ń ṣe àfihàn rẹ̀. Ogun tí Ọlọ́run ti wú ti gbòǹgbò ti gbòǹgbò, tọ́lọ́run ti ṣe àṣekágbá iṣẹ́ lórí ẹ̀, òun lọ́lọ́run máa ń ṣe àfihàn rẹ̀. Ǹjẹ́ ẹ rántí pé mo sọ fún yín ní ọjọ́ tẹ́ wá wípé a ó fi àpẹẹrẹ kan hàn yín?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àpẹẹrẹ tí mo ní a máa fi hàn yín òun rèé. Bẹ́ẹ̀ni. Ọ̀pọ̀lọpọ̀ ogun ló máa ń wà nínú ayé ẹ̀dá tó jẹ́ pé ẹlòmíì ò mọwọ́ kò mẹsẹ̀. Abẹ́gbọ́, ẹ wò mí, ṣe rí Bíbélì fi yé wa. Ó ní a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìkẹta títí dé ẹ̀kẹrin.
Bàbá pásítọ̀, bàbá ló jẹ èso àjàrà, àwọn ọmọlẹ́yìn nǹkan. Mi ṣáàsì mẹ́gbà tán ṣe, mi ò mọ nǹkan kan ń pa ẹ̀. Ewo ń títí wá.
Lóòótọ́ ni wọ́n tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Lóòótọ́ ni bàbá yín súnmọ́ Ọlọ́run, wọ́n sì tọrọ fún ìdáríjì. Ṣùgbọ́n kò sí ẹlẹ́ṣẹ̀ kankan tí yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún yín nínú Bíbélì. First King chapter 21 verse 29. Ó ní ìwọ rí bí Ahabu ti rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú mi. Nítorí tí ó rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú mi, èmi kì yóò mú ìbínú wá ní ọjọ́ rẹ̀, ṣùgbọ́n ní ọjọ́ ọmọ rẹ̀ ni èmi yóò mú ìbínú mi wá sí orí rẹ̀. Ẹ ní sùúrù, kò ì tán síbẹ̀, ẹ jẹ́ kí n túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ sí fún yín. Exodus 34 verse 7. Ó ní nítòótọ́ Ọlọ́run tí kì í jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kí ó lọ láì jìyà. Ó ní a ó máa bẹ ẹ̀ṣẹ̀ àwọn bàbá wò lára àwọn ọmọ, àti láti ìran Àwọn ọmọ ọmọ láti ìran ẹ̀kẹta títí dé ìran ẹ̀kẹrin.
Pásítọ̀, ẹ ṣàánú mi. Mi ò sí mẹ́ngbà tí bàbá mi ṣe, mi ò sí bẹ́ẹ̀, mi ò mọ̀ sí ewó ń tèmi, ewó ń tèmi. Pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ọlọ́jọ́. Mi ò mọ̀ sí, mi ò mọ̀ sí ewó ń tèmi. Ọlọ́run ṣàánú mi, jẹ́ ńlọ́mọ. Jẹ́ bímọ tèmi, Ọlọ́run o.
Ẹkún kọ́ lọ̀rọ̀ yín gbà. Àbẹ́ẹ̀gbọ́, nítorí pé kí ni àánú ó ṣe ògo lórí ìdájọ́. Ọlọ́run ti fún yín ní àánú, ẹ sì ti rí àánú gbà. Ogun ayé yín ó ti di ìtẹ̀mọ́lẹ̀. If not, ohun tí mò ń sọ fún yín, ẹ̀yin fúnra yín ẹ̀ ní rí ẹni sọ̀rọ̀. Ṣẹ́ni kì í ṣe ẹkún. Ọpẹ́ àti ayọ̀ ló yẹ kẹ́ máa yọ̀, kẹ́ dẹ̀ máa dúpẹ́ fún Ọlọ́run.
Ó yẹ kí n sunkún, pásítọ̀, ẹ jẹ́ kí n sunkún ọdún 7. Ọdún 7, ẹ jẹ́ kí n sunkún. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ti bímọ tèmi nìkan ló kú, ẹ jẹ́ kí n sunkún. Ẹ jẹ́ kí n sunkún, pásítọ̀, ẹ jẹ́ kí n sunkún, ẹ jẹ́ pariwo, Ọlọ́run ṣàánú mi.
Ẹ wò mí, ẹ ti rí àánú gbà, àánú Ọlọ́run sì ti jẹ́ tiyín. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Olúwa ṣàánú mi o. Ọlọ́run ṣàánú mi.
Ee, àánú ni mo béèrè, bàbá, àánú ni mo béèrè. Holy Ghost! Àánú ni mo béèrè, bàbá, àánú ni mo béèrè. Àwíjàre màmá kọ́ o, àánú ni mo béèrè.
Àánú ni mo béèrè.
Orúkọ Jésù.
I can't believe this. Tó túmọ̀ sí wípé báyìí òun ọ̀run kọjá lọ. Tíntìní nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní ṣaláìṣẹ. Nítorí a ti kọ́ wípé Ọlọ́run owú lọ́lọ́run wà tó ń bẹ̀ ṣe bàbá wò lára ọmọ láti ìran kẹta títí lọ dé ìkẹrin. Díẹ̀. Èyí máa jẹ́ kan ńlá fún wa o. Káwa náà ká máa ṣọ́ wa o. Nítorí àwọn ọmọ wa ni o. Ká má bàa lọ jẹ èso àjàrà, kí yín má bàa máa kan àwọn ọmọ wa. Tí ì bá ṣe pé ìfẹ́ ńlá tèmi ní sí ẹni. Gbogbo àmọ̀ràn tí ọ̀rẹ́ bí ara ti gbà mí ó pọ̀ gidi gan, ó tó kí n ti fi ẹ́ sílẹ̀ tàbí kí n ti lọ fẹ́ lómi. Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́, àdé àánú Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa, ó dẹ̀ dúró tì wá. So ló yẹ kí n ṣe wà pẹ̀lú ẹ̀dẹ̀ ni o.
Ó ṣé ọkọ mi. Thanks for standing by me.
You're welcome.
Ọlọ́run máa dúró tì wọ́n náà.
Àmín.
Ah! Irú àwọn ọkùnrin báyìí wọ́n ṣọ̀wọ́n. Ọkùnrin mélòó ló lè dúró tóbìnrin fúngbà pípẹ́ báyìí tí ó dẹ̀ ní ṣìwà wò? Ó ṣé gan. Ó ti máa ń sọ bó ṣe nífẹ̀ẹ́ mi tó. Mo ṣe gbà, mo ṣe mọ̀ ni. Bàbá mi ṣáà ló ṣẹ̀, kò kí ń ṣe bàbá tiẹ̀. Ó wá ń bá mi pín nínú ìyà tó tiẹ̀ mọ́wọ́ tó mẹsẹ̀. Ó ṣé ọkọ mi. God bless you.
Yes. So at this point now, èmi tí wàá ṣetán báyìí o láti gba àwẹ̀ tí wọ́n ní kó gbà, a máa jọ gbà ni.
Oh, thank you so much.
You're welcome.
Ó ṣé gan ọkọ mi. Thank you.
Àbó orí nǹkan ni. Wo rí pé àánú ńlá la rí gbà ni. Ah, orí ọ̀fẹ́ Ọlọ́run la gbà. Àìmọye ẹni tó ti kó sí irú kó lóru nǹkan báyìí. Ah, tó ti dẹni àkọlẹ̀bò, tó ti dẹni àná. Bọ́ Ọlọ́run là ń fi ọpẹ́ fún, là ń fi ìyìn fún, nítorí pé a rí àánú ẹ̀ gbà. Ah, tí ì bá ṣe pé Ọlọ́run ni, kí ni nǹkan tá bá máa wí?
Kí là bá ti wí? Ìbá máa ṣe pé Ọlọ́run tó wà ní tiwa o. Ìbá máa ṣe pé Ọlọ́run tó wà ní tàwa o. Kí là bá ti wí, ará mi, kí là bá ti sọ? Kí là bá ti wí, ará mi, kí là bá ti rò? Ìbá máa ṣe pé, ìbá máa ṣe pé Ọlọ́run tó wà ní tiwa o. Kí là bá ti wí?
Ìwà tó ń rin ẹyẹ.
Olùkè, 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 ah, congratulations.
Ọ̀rẹ́. Ó ṣe gan ni o. Àbí at last.
Ọ̀rẹ́, ó jọ mí lójú. Ẹ kí n parọ́ fún ẹ. Esther ó padà dẹni tí doctor confirm pé ó ní oyún. Ah, iṣẹ́ Ọlọ́run àwa má rí di o. Dé máa wo mi o, àfi kọ́ ló ń darí ẹ̀ṣẹ̀ jì mí o. Ọ̀rẹ́, àfi kí n padà sórí ìkúnlẹ̀ mi kí n bẹ̀rẹ̀ sí ní tún lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ sí lọ́wọ́ Ọlọ́run. Èmi lè tó yẹ sọ fún mi lórí fún yẹn báyìí. Mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ di bíbáyìí ni. Because mo ti fẹ́nu jábọ́ jù, mo ti rí bọ́rí. Ah!
Lórí pé ìyàwó rò mọ́ bí yìí, ah, wọ́n sọ sọ́kùsọ jù.
Wo ọ̀rẹ́, ìwọ nìkan kọ́ lọ́lọ́run máa dáríjì, Ọlọ́run máa dáríjì gbogbo wa pọ̀. Ah, ṣó o mọ̀ nǹkan tàjọ fojú ẹ̀ rí ni? Ah, bọ́ọ̀ náà inú mi wá dùn pé Ọlọ́run ò dojú àdúrà tì í. Ah, nísinsìnyí mo ń kẹ́ gẹ́gẹ́, mo ń ṣe bí ẹyin ní o, ọmọ ọlọ́mọ àbí kí n ká ṣe.
Ah, àdúpẹ́ àdúpẹ́, ìyàwó ẹ̀ ò gbọ́dọ̀ mọ àṣírí pé mo sọ ìsọkúsọ, á hate mi gan.
Ah, wo mo ṣe wàá gbà sí ni o pé àánú ṣògo lórí ìdájọ́ sórí gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ máa tọrọ lọ́wọ́ Ọlọ́run kó máa yọ àánú sẹ́yìn, pé kọ́lọ́run máa dáríjì òun, kọ́lọ́run máa fún un láàánú, kó máa rí tọrọ àánú gbà. Sórí àánú Ọlọ́run ká máa tọrọ, torí pé tí wọ́n bá ti rí àánú gbà báyìí, gbogbo ibi tí wọ́n bá ti forí kólé agbọ́n, Ọlọ́run á bá mú kúrò. Sórí ẹ gbogbo ọ̀rọ̀ ilẹ̀ ṣàfihàn ẹ̀. Kí ni nǹkan tí àbí ká celebrate now?
Ah, ó mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. A gbọ́dọ̀ mú nǹkan, a gbọ́dọ̀ mú, a gbọ́dọ̀ mú. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀rẹ̀ ni pé ṣé inú ilé ń bí náà ni àbí a máa jáde?
Ààrẹ máa ká jẹ́ kó jẹnu lé ká lè bàrà jẹ́ tán ta, torí òun ti lọ sí kinní sìn àwọn pàdé àwọn olóyún church, so òun ti lọ ń tiẹ̀.
Esther, ó padà darapọ̀ mọ́ àwọn èèyàn tó ń lọ sípàdé olóyún ní church. Padà kà mọ́ àwọn tó ń lọ sí program.
Mo ń bọ̀.
Program olóyún. Kábíyèsí Ọlọ́run, àti nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
Mr. and Mrs. Yeah. Mr. and Mrs.
Yes, sir.
Yeah, ẹ̀mí mímọ́ Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín sir.
Ẹ má kúlẹ̀ ìyá ìbejì táwọn ìbejì ń kì.
Ẹ wo bí kò ṣe ń gbá ìkejì, ìkejì náà máa máa gbá bíbá yìí.
Ah, ṣé kò sí tí mo rí yín torí mo ní program ní church?
Ah, kò sí problem, nǹkan ayọ̀ náà ni. A kàn ní ká wá sọ fún yín pé alẹ́ yìí ni flight wa.
Wow, hallelujah.
So a ò pé ó ti ń súnmọ́ ìgbà tó máa bímọ, ká lè lọ bímọ sọ́hùn.
Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, mo gbà ládùúrà fún yín. Ẹ̀mí mímọ́ ó yá kó máa bá yín lọ.
Àmín.
Èé, àní gbogbo ogun wàhálà lójú ọ̀nà nínú ìrìn àjò yín, mo fi ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Ẹ̀jẹ̀ Jésù.
Ọlọ́run, ó dáa nítorí tiyín kí ọ̀run kó ṣí.
Àmín Jésù.
Kọ́lọ́run máa bá yín lọ.
Àmín.
Ẹ̀mí mímọ́ kó ṣíjì bò yín.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa. Tí ẹ bá ti dán, ẹ jẹ́ kí n mọ̀ pàápàá tó bá ti bímọ kí n lè mọ̀.
Pásítọ̀ yìí ń sọ báyìí, gángan la máa kọ́kọ́ pé tó bá bímọ.
A máa miss yín.
Èmi náà máa miss yín.
Ah, Pastor, ẹ rántí pé ẹni ẹ máa rán wa sí Pastor Ezekiel.
Oh! Ẹ ṣe tẹ̀rọ ẹ jọ ẹ máa bọ̀ nílé.